Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò orílẹ̀-èdè ayé. Ètò tèní ó máa lọ lórí ìpàtàkì láti sign petition tí wọ́n sọ ká sign. Ó máa lọ lórí ìpàtàkì láti sign petition tí wọ́n sọ pé ká sign, nítorí pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ níwájú wa, gbogbo ẹ̀ ni ó ti wà lákọọ́lẹ̀, nítorí pé àwa ni ọmọ ìlérí, ìran Júdà, ọ̀kan lára ẹ̀yà 12 Ísírẹ́lì. Ìran Júdà, ọ̀kan lára ẹ̀yà 12 Ísírẹ́lì. Kí n tó bẹ̀rẹ̀ ètò, màá fi Ọlọ́run tó yan àwọn bàbá wa Abraham, Isaac, Jacob, màá fi Ọlọ́run ṣe aṣáájú. Ògo ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún Ọlọ́run ẹ̀mí mímọ́, bí ó ti wà látètèkọ́ṣe, ó ń bẹ nísìn, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé ànípẹ̀kun. Àmín. Jehovah, Jésù Kristi, Holy Michael, mímọ́ jùlọ Ọlọ́run, ológo mímọ́, ọlọ́lá gíga mímọ́ jùlọ, awí má yẹhùn, asọ̀rọ̀ má tàsé, ọ̀págun Ísírẹ́lì, olú ìjọ mímọ́, alágbára jùlọ, ológo mímọ́ jùlọ, bàbá mímọ́. Ní gbogbo ìgbà òun ni àwa yóò máa dúpẹ́ pé nínú gbogbo ohun tó dá sí ọ̀run àti ayé, ó ṣe wá ní àyànfẹ́, ẹni òróró fún ara rẹ̀. Àní adúpẹ́ atọ́pẹ́dá wípé inú ọ̀pọ̀ gbogbo ènìyàn tó dá sórílẹ̀-èdè ayé, ó sọ pé àwa nìkan ló mọ̀, ló yàn, ló ṣe lógo tó fi jọba lórí gbogbo orílẹ̀-èdè ayé. Ṣùgbọ́n ó sọ pé ògo tiwa ìgbà ìkẹyìn ló wà fún, nítorí pé ńgbà tí wọ́n bí Ísọ̀ àti Jákọ́bù, Jákọ́bù tí í ṣe bàbá wa, ó di ẹsẹ̀ Ísọ̀ mú. Ìwé mọ́ sọ wípé bí ìjọba Ísọ̀ bó ṣe ń lọ sópin, bẹ́ẹ̀ náà ni ìjọba tiwa ṣe máa bẹ̀rẹ̀. Ìjọba náà òun ló ti bẹ̀rẹ̀ gba orílẹ̀-èdè Yorùbá náà ta fẹ́ bẹ̀rẹ̀ yìí. Olúwa Ọlọ́run mi, adúpẹ́ atọ́pẹ́dá oore gbogbo. Olúwa Ọlọ́run mi, ní orúkọ Kristi, gbogbo ẹ̀ṣẹ̀ tó dì wá mú sóko ẹrú, gbogbo ẹ̀ṣẹ̀ àwọn bàbá bàbá wa tó sọ pé títorí ẹ̀ṣẹ̀ táwọn bàbá bàbá wa ṣẹ̀, ìwọ yóò fọ́n wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ṣàánú kó dáríjì wá. Ó sọ pé nígbà ìkẹyìn ìwọ yóò rántí ìlérí tó ṣe fún àwọn bàbá bàbá wa Abraham, Isaac, Jacob. Ìwọ yóò rántí gbogbo ìlérí náà pé ìwọ yóò dá wa padà sí ògo ayérayé, ògo ìyè ànípẹ̀kun, ògo tó jẹ́ pé àwa la máa jọba ní gbogbo orílẹ̀-èdè ayé. Olúwa Ọlọ́run mi, jọ̀wọ́ ẹ̀mí rẹ àdàbàmọ́ àwọn ogun ọ̀run wọ́n sọ̀kalẹ̀ kan agbaṣẹ́ náà ṣe. Olúwa Ọlọ́run, yẹ ọ̀rọ̀ náà sí mímọ́. Gbogbo etí tí yóò gbọ́, àní ṣí wọn ní etí ẹ̀mí, ẹ̀mí tí wọn yóò fi múlò fi fún wọn lórúkọ Kristi. Gbé wọn ga ju gbogbo orílẹ̀-èdè gẹ́gẹ́ bó ṣe paláṣẹ gbogbo àwọn tí ń ṣe ọmọ Abraham, Isaac, Jacob ní orúkọ Kristi. Mo tọrọ, mo bẹ̀bẹ̀, àmín ní orúkọ Kristi. Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò orílẹ̀-èdè ayé lẹ́ẹ̀kan sí. Ètò náà ó máa lọ lórí ìpàtàkì petition tí wọ́n gbé síwájú wa. Ìbéèrè tá a máa béèrè ni pé ṣé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè ayé, ṣé by chance ni or by design? Àwa tá a bá jẹ́ ọmọ Ọlọ́run, ká wá ìdáhùn sí ìbéèrè yẹn. Ohun gbogbo tó ń lọ ní orílẹ̀-èdè ayé bó ṣe ń lọ yìí, ṣé by chance ni or by design? Àwa tá a mọ̀, àwa tá a jẹ́ ọmọ Ọlọ́run, a mọ̀ pé kì í ṣe by chance, by design ni. Ta ló design ẹ̀? Ìwé mọ́ sọ pé Ọlọ́run ni author and finisher of our faith. Òun ni ó ṣe ohun gbogbo, òun ló ṣe ètò ohun gbogbo.
Òun ló pín ohun gbogbo. Nígbà tó dá ọ̀run àti ayé, ó pín àwọn orílẹ̀-èdè. Nínú àwọn orílẹ̀-èdè, ó yan àwọn àyànfẹ́. Ó yan Abraham. Abraham bí ọmọ púpọ̀. Nínú ọmọ púpọ̀ tí Abraham bí, kò yàn wọ́n, ó yan Isaac nínú àwọn ọmọ tí Abraham bí. Isaac bímọ méjì. Nínú àwọn ọmọ méjì, ìbejì ni wọ́n, Esau àti Jacob. Esau ló jáde gẹ́gẹ́ bí èèyàn funfun, Jacob ló jáde gẹ́gẹ́ bí Negro, èèyàn dúdú. Ọlọ́run ò yan Esau gẹ́gẹ́ bí ìwé mímọ́ ṣe sọ nínú Book of Malachi chapter 1. Ọlọ́run sọ pé Esau, ó sọ pé, "Yet I hate Esau and I love Jacob." Àwa ni ìran Jacob tí í ṣe ẹ̀yà 12 Israẹli, tó yẹ pé ó ń ṣe ẹrú káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé gẹ́gẹ́ bí ìlérí tí Ọlọ́run ṣe wípé a máa jẹ̀yà ẹ̀ṣẹ̀ wa, lẹ́yìn ìyà ẹ̀ṣẹ̀ wa ló máa gbé wa sí ògo ayérayé. Ó ṣe pàtàkì fún wa ká mọ ọmọ ẹni tá a jẹ́. Ohun tí màá fi bẹ̀rẹ̀ ni pé màá tọ́ka sí ẹni tí a jẹ́ so that kí ìwé mímọ́ lè yé wa. Nítorí pé ẹni tó bá ń ka ìwé mímọ́ tí ò mọ ọmọ ẹni tó jẹ́ nínú ìwé mímọ́, ìwé mímọ́ ò tí ì yé, ó kàn ń kà lásán ni. Bí ìgbà tí èèyàn ń ka àkọ́sórí. Ìwé mímọ́ jẹ́ ìwé ìtàn àti ìwé ìbùkún, ìwé ìrántí tọ́lọ́run gbélé àwọn bàbá bàbá wa lọ́wọ́. Nítorí pé Ọlọ́run sọ pé a máa wà lóko ẹrú, a máa gbàgbé ẹni tí a ń jẹ́. Lẹ́yìn ìgbà yẹn, ibi orílẹ̀-èdè tá a wà, ibikíbi tá a bá wà, ní ẹ̀mí Ọlọ́run ti máa bẹ̀rẹ̀ sí rán wa létí ọmọ ẹni tí a ń ṣe. Àwọn wo ni Ọlọ́run lò láti jẹ́ ká gbàgbé ẹni tí a ń ṣe? Àwọn orílẹ̀-èdè àjòjì lọ́lọ́run lò, nítorí pé èèyàn lọ́lọ́run máa fi ń dá sèríà fún èèyàn. Ènìyàn ni Ọlọ́run máa fi ń punish ènìyàn, ló máa fi ń dá sèríà fún ènìyàn. So àwọn orílẹ̀-èdè yẹn ló fi punish wa nípa pé wọ́n kó wa lẹ́rú, nípa wípé wọ́n re-indoctrinate wa, wọ́n jẹ́ ká gbàgbé ẹni tá a jẹ́. Àwọn orílẹ̀-èdè yẹn parapọ̀ pẹ̀lú àwọn ẹ̀sìn tí àwọn bàbá bàbá wa ò ṣe, nítorí pé àwọn bàbá bàbá wa gan ni Ọlọ́run gbé ẹ̀sìn fún. Ọlọ́run ò fún wa ní ẹ̀sìn, Ọlọ́run ò fún wa ní religion. Ọlọ́run sọ pé léè ní òfin tẹ́ bá ti pa mọ́, gbogbo ìbùkún ayé yìí ó máa jẹ́ tiyín. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá pa mọ́, punishment yín ni màá lo àwọn orílẹ̀-èdè àjòjì láti punish yín, láti kó yín lẹ́rú, láti jẹ́ ẹ máa gbàgbé ẹni tẹ́ ẹ jẹ́. Nígbà ìkẹyìn, màá rántí ìlérí tí mo ṣe fáwọn bàbá bàbá yín, màá kó yín kúrò lóko ẹrú. Ìdí rèé tó yẹ pé petition tí wọ́n sọ pé ká sign ó wà lára gbogbo oore ẹ̀hún ìrántí tí Ọlọ́run ṣe wípé màá rántí ìlérí tí mo ṣe fún Abraham, Isaac àti Jacob, nítorí pé àsìkò oko ẹrú wa ti dópin. Ìwé mímọ́ sọ, àsìkò oko ẹrú wa ti dópin. Ẹni tí wọ́n bá ṣí lójú ẹ̀mí, ó máa mọ nǹkan tí mo ń sọ, ṣùgbọ́n màá lo ìwé mímọ́, màá fi tọ́ ka sí bí Ọlọ́run ṣe sọ wípé àsìkò oko ẹrú wa ti dópin. Ṣé rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè ayé, gbogbo rògbòdìyàn tó wà láyé nìsín, ó máa pọ̀ jù báyìí lọ. Ukraine ìbẹ̀rẹ̀ nìyẹn. Gbogbo àwọn orílẹ̀-èdè tó kó wa lẹ́rú, Ọlọ́run sọ pé òun máa kọjú idà wọn síra wọn láti gba agbára lọ́wọ́ wọn. Ṣé àwọn pé tọ́lọ́run bá ti gba agbára lọ́wọ́ ọ̀tá, ọ̀tá yẹn náà máa eventually ń bọ̀ wá dẹrú. Nígbà tí Ọlọ́run bá ń gbé àwa ga ni Ọlọ́run máa ṣe kíni, Ọlọ́run máa sọ ìjọba tí wọn ó máa tẹ̀pa mọ́lẹ̀. Ibẹ̀ làwa ti máa yọrí síta. Tọ́lọ́run sọ pé wọ́n wá gbé ìjọba ayé lé wa lọ́wọ́. Ṣùgbọ́n ó dìpẹ́ǹdì lórí ẹni tó bá sin Jésù, tó pé tó sin Jésù. Ẹni tí Ọlọ́run pè kó wá kú fún ẹ̀ṣẹ̀ wa, èèyàn dúdú ni, kì í ṣe èèyàn funfun. Arábí tí wọ́n ti ṣì wá lọ́nà ní, tá ń pera wa Muslim, à ń pera wa ní modern day Christianity. Èèyàn dúdú ni. Àwọn òyìnbó náà ló pa, nítorí pé wọ́n mọ̀ pé èèyàn dúdú ni, wọ́n mọ̀ pé ó wá kú fún ẹ̀ṣẹ̀ wa. Òun ló máa jọba lórí wa nígbà ní second coming yẹn.
Gbogbo àwa tá a sin Ọlọ́run, tá a jẹ́ pé a gbà pé Jésù kú fún ẹ̀ṣẹ̀ wa, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wa la ń ṣe Muslim lénìí, ẹ̀sìn àwọn Árábù, à ń fi ẹran rúbọ. Àmọ́ mí ní ẹran tá a fi ń rúbọ yẹn, ẹran tá a fi ń rúbọ ni òun ni Jésù dúró fún. Jésù, Ọlọ́run sọ pé ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kò lè ṣe kíni, kò lè dúró fún ẹ̀ṣẹ̀ ọmọ ènìyàn, ẹ̀ṣẹ̀ wa. Àwa la dẹ́ṣẹ̀, èèyàn ló dẹ́ṣẹ̀, èèyàn náà ló máa kú fún wa. Nítorí ẹ̀ lọ́lọ́run ṣe pé ọmọ ẹ̀ tí ń ṣe ní èèyàn wa. Yorùbá ni Jésù, èèyàn wa ni. Nítorí ẹ̀ ló ṣe wá kú fún ẹ̀ṣẹ̀ yẹn, ẹ̀ṣẹ̀ wa. Ọlọ́run sọ pé ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kò lè ṣe ìrúbọ fún ènìyàn. Ènìyàn ló dẹ́ṣẹ̀, ènìyàn náà ló máa kú fún ẹ̀ṣẹ̀. Ó dàbí ìgbà tó ń bá sọ pé tìtorí ẹ̀ṣẹ̀ bàbá lọmọ ṣe ń jẹ̀yà, tìtorí ẹ̀ṣẹ̀ àwọn ìrandíran lọmọ ṣe ń jẹ̀yà. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni kí wọ́n á sọ pé èèyàn kan nínú ìran yẹn, Ọlọ́run wá lò ó fi kú, ó jẹ̀yà, ó kú fún ẹ̀ṣẹ̀ ìran yẹn. Bẹ́ẹ̀ ni Jésù ṣe jẹ́ fún wa. Àwa la dẹ́ṣẹ̀ tá a wà lóko ẹrú, oko ẹrú tá a wà, ẹ̀ṣẹ̀ ló fà á. So láti pa ẹ̀ṣẹ̀ yẹn rẹ́ nìsín, Ọlọ́run gbọ́dọ̀ rán ọmọ ẹ̀ kan ṣoṣo tí í ṣe lára wa láti wá kú fún ẹ̀ṣẹ̀ wa. Ẹ máa rí pé àwọn Árábù wọn gbàgbọ́ nu Jésù. Èyí tó gbàgbọ́ kò gbàgbọ́ kó kú fún ẹ̀ṣẹ̀ òun. Àwa ni Jésù kú fún. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè àjòjì. Ẹ máa rí pé àwọn òyìnbó gangan wọ́n mọ̀ pé Jésù èèyàn dúdú ni, ṣùgbọ́n wọ́n sọ fún yín pé èèyàn dúdú ni, nítorí pé ó ní ohun tí wọ́n fi pamọ́ nípa pé wọ́n rí pákéjì ẹ̀sìn, òun ni wọ́n fi kó wa lẹ́rú. Wọ́n rí pákéjì, wọ́n mú ìwé tiwa, wọ́n gbà lọ́wọ́ wa, wọ́n pa àwọn làwọn wà nùwé ipe ẹ̀yìn ni kèfèrí, wọ́n rí pákéjì ẹ̀. Ṣùgbọ́n ẹ lọ bèrè, ẹ lọ wádìí dáadáa, ọ̀pọ̀lọpọ̀ wọn ló mọ̀ pé èèyàn dúdú ni Jésù Kristi. Kí Jésù sọ? Jésù sọ pé if you confess me before man, I will confess you before my Father in heaven. But if you deny me before men, I will deny you before my Father in heaven. Kí Jésù sọ? Jésù sọ pé ìwọ tó mọ̀ pé èèyàn dúdú ni mí, ṣùgbọ́n o ò lè sọ fún àwọn ọmọ Ísírẹ́lì, àwa tí ń ṣe ọmọ Ísírẹ́lì pé Jésù yìí èèyàn dúdú mà ní, ó mà kú fún yín mà ní. Jésù sọ pé tó o bá mọ òótọ́ tó o sọ, òun náà níwájú bàbá òun lọ́run, òun ò ní kọ̀ǹfẹ́sẹ̀, ó mì pé inú iná lẹni yẹn ń lọ. So àwọn òyìnbó wọn ọ̀pọ̀lọpọ̀ wọn ló mọ òótọ́ yìí. Mo fẹ́ kẹ́ notice kankan. Ẹ máa rí pé gbogbo àwọn orílẹ̀-èdè àjòjì tó ń preach nípa ìwé mímọ́, ẹ máa rí pé ó ní àwọn chapters kan tí wọ́n ń lọ́nu Bible, wọ́n ń fẹnu kàn. Kí ló dé tí wọ́n ṣe ń fẹnu kàn? Wọ́n mọ̀ pé tí wọ́n bá fẹnu kàn, ẹ̀yin ọmọ Ísírẹ́lì máa lajú, ojú yín máa là. Ẹ máa rí pé wọ́n mọ̀ irú Revelation of Jesus Christ chapter 1 verse 14 to 15. Ẹ máa rí pé kò sóyìnbó tó mẹ́nu kàn rí. Daniel chapter 7, Daniel chapter 10 verse 5 to 7, ó sọ bí Jésù ṣe rí. Ezekiel, book of Ezekiel chapter 1 chapter 3, chapter 1 chapter 3, ó sọ báwọn áńgẹ́lì ṣe rí, wípé èèyàn dúdú ni wọ́n, èèyàn dúdú ni àwọn áńgẹ́lì, nítorí pé kí Ọlọ́run tó dá ayé, kọ́lọ̀ ẹyọ kan ló wà, kọ́lọ̀ dúdú ni gbogbo ẹ̀, kọ́lọ̀ ẹyọ kan péré. Nínú dúdú yẹn lọ́lọ́run ti bẹ̀rẹ̀ sí ń dá ohun gbogbo. Kọ́lọ̀ Ọlọ́run, kọ́lọ̀ àwa ọmọ Ísírẹ́lì tí ń ṣe ìran Yorùbá, ìran Ìgbò, West Africa, South Africa, East Africa àtàwọn tí wọ́n kó lẹ́rú, kọ́lọ̀ Ọlọ́run nìyẹn. Jésù sọ pé tẹ bá rí mi, ẹ ti rí Ọlọ́run. Ọlọ́run sọ pé ẹ jẹ́ ká dá ènìyàn ní àwòrán ara wa. Àwa kọ́ la wà ní àwòrán Ọlọ́run. Bí Ọlọ́run ṣe rí lọ́lọ́run ṣe dá wa. So tá a bá rí ara wa, à ń rí kọ́lọ̀ Ọlọ́run. Àwọn òyìnbó wọ́n ní wọ́n lack kankan ni. Kí ni wọ́n lack?
Wọ́n ní melanin. Nítorí ẹ̀ wọ́n ṣe ń jẹ́, nítorí ẹ̀ ní colour wọn ń ṣe colour of creation, kì í ṣe original. Wọ́n lack. Ẹni tó bá lack, ó mean pé kò sí nǹkan kan lára ẹ̀, lára nǹkan tó lọ́run dá, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe rí. Kí n lọ sí orúkọ tí wọ́n ń pè wá ní West Africa kí àwọn òyìnbó kí wọ́n tó wá change gbogbo ẹ̀ mọ́ wa lójú. Nígbà tí Samuel Ajayi Crowther tó bẹ̀rẹ̀ sí translate Bible, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló translate. Kì í ṣe Bible nìkan ló translate, ó translate àwọn orúkọ tí a ń jẹ́ náà. Before Samuel Ajayi Crowther, ẹ lọ wádìí, kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá. Nígbà tí Samuel Ajayi Crowther bẹ̀rẹ̀ sí translate, ibẹ̀ ni orúkọ Yorùbá ti jáde. Orúkọ wo ni wọ́n ń pè Yorùbá kí Samuel Ajayi Crowther kó tó bẹ̀rẹ̀ sí translate? Wọ́n ń pè ilẹ̀ wa ní ilẹ̀ Judah, land of Judah, gbogbo West Africa. Àwòrán tí mo fi sínú tó ń bẹ lórí ohun ta fi ń wòran yìí, eléyìí ni orúkọ tí wọ́n ń pè Yorùbá kí àwọn orílẹ̀-èdè àjòjì kan tó wá kó wa lẹ́rú. Gbogbo orúkọ tó wà ń bíbá yìí translate Judah. Àwọn French wọ́n ń pè tiwọn ní orúkọ kan, àwọn English ń pè tiwọn ní Judah, àwọn Portuguese ń pè tiwọn ní Fida, àwọn Spanish ń pè tiwọn ní orúkọ kan. Ṣùgbọ́n gbogbo orúkọ yìí tí mo fi sínú àwòrán yìí, òun ni orúkọ tí wọ́n ń pè wá. Judah ní gbogbo ẹ̀ translate sí. Ẹ máa rí pé wọ́n kọ Yorùbá síbẹ̀. Yorùbá òun gangan ni Judah. Yorùbá yẹn gangan, Judah gangan, òun ni wọ́n translate sí Yorùbá orúkọ. But nígbà táwọn Europeans wá enslave wa, ó ní orúkọ, ó ní olúkálukú ń pe Yorùbá ní orúkọ tiẹ̀. Olúkálukú ń ṣe kí ni? Ó ń pe Yorùbá ní orúkọ tiẹ̀. Àwọn French ń pe tiwọn ní Yuda. Yuda mi ẹni tó bá gbọ́ French. Àwọn kan ń pe tiwọn ní Ayuda by Portuguese. Àwọn Portuguese pe tiwọn ní Ajuda. Àwọn Dutch ń pe tiwọn ní Fida. Orúkọ tí Yorùbá ń jẹ́ gangan ni kẹ́ẹ́dí pé wọ́n translate ẹ̀. Eléyìí kì í ṣèmi mo kọ́, Wikimedia lélẹ̀, encyclopedia, ẹ̀ check ẹ̀. But orúkọ, gbogbo orúkọ yìí, ó translate sí Judah. Àwọn ọmọ Yorùbá ni wọ́n ń pè ní Judah. Deni nílẹ̀ Benin, ó yìí níbì kan tí wọ́n ń pè ní, tó jẹ́ pé látìgbà tí a ti ń jẹ́ Judah níbẹ̀ yẹn ti wà. Wọn orúkọ yẹn ò change lè ní, wọ́n fi sílẹ̀, wọ́n fi keep memory, torí pé ó ní festival kan tí wọ́n máa ń celebrate ní Benin, festival Hilda, festival Judah tí ń ṣe Yorùbá. Eléyìí mo fẹ́ kí gbogbo àwọn ọmọ Yorùbá mọ̀. Ẹ̀yin tẹ́ àwa táyì ń doubt, ibi tá a wà ní ìsìn, a gbọ́dọ̀ doubt mọ́, torí pé Ọlọ́run fẹ́ dá gbogbo ògo wa padà. Àwa dẹ̀ ní ọmọ Júdà tí Ọlọ́run ṣe, tọ́lọ́run fi, tọ́lọ́run yàn, àwa lọ́lọ́run ṣe lógo. Ògo tọ́lọ́run ṣe wá pọ̀, nítorí pé Ọlọ́run fẹ́ lo orílẹ̀-èdè Júdà, orílẹ̀-èdè Yorùbá, ó fẹ́ lò, ó fẹ́ lò, ó fẹ́ tú àwọn yòókù sílẹ̀. Nítorí pé kí ló ṣẹlẹ̀? Ṣẹ́rí gbogbo àwọn orílẹ̀-èdè yìí, wọ́n ti fi okùn ẹrú, wọ́n fi dè wá. Di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, gbogbo wa pátápátá lókun ẹrú wà lọ́rùn ẹ̀. Ṣùgbọ́n kí ni orílẹ̀-èdè Yorùbá fẹ́ dúró fún? Ṣẹ́rí tẹ́ bá mú scissors, tẹ́ gé okùn kan kúrò, ẹrú kan ti tú, ẹrú yòókù náà bẹ̀rẹ̀ sí ní tú automatically, nítorí pé okùn ẹrú kan òní wọ́n fi so wá. Nítorí pé àwọn èèyàn yìí, ìran kan náà ni wọ́n. Àwọn ní ìran Ísọ̀. British, French, Portuguese, Dutch, Spanish, ìran kan náà ni wọ́n. Nígbà tí wọ́n fẹ́ sọ okùn ẹrú sí wa lọ́rùn, wọ́n jókòó pọ̀ ni, ẹ̀mí ni wọ́n dẹ̀ fi operate. Ìwé mọ́ sọ pé by thy sorcery. Ọlọ́run sọ pé nípa ẹ̀mí burúkú wọ́n fi operate.
Ó wà ní Book of Habakkuk. Ẹni tó bá ráyè kó ka Book of Habakkuk chapter 1. Ó wà ní Book of Revelation chapter 18. Ó sọ pé by thy sorcery ni wọ́n fi ń ṣe gbogbo ohun tí wọ́n fi ṣe. Nígbà tí wọ́n wá kó wa lẹ́rú, wọ́n wá lójú lásán. Wọ́n wá pẹ̀lú gbogbo ẹ̀mí òkùnkùn tó wà láyé, nítorí pé ìran méjì ló wà láyé: ìran ọmọ Ọlọ́run àti ìran àwọn ọmọ òkùnkùn tí wọ́n fara pamọ́. Àwọn ìran òkùnkùn yẹn ló wá kó àwọn ọmọ Ọlọ́run lẹ́rú, nítorí pé wọ́n ṣe kí ni? Èṣù sọ pé ó máa gbéra òun ga bí Ọlọ́run. Èèyàn ló ń sọ o, kì í ṣe kì í tí wọ́n bá pé èṣù ó sọ pé òun máa gbéra òun ga, wọ́n ń sọ wípé àwọn ìran èṣù tó wà láyé, wọ́n pé àwọn máa gbéra wọn ga ju àwọn ọmọ Ọlọ́run lọ, ipò òun máa dàbí Ọlọ́run. Àwọn ìran èṣù ni ìwé mọ́ ń sọ, àwọn ọmọ ẹ̀. So àwọn ìran yẹn ni wọ́n ń wá wọ́n ṣe máa pa gbogbo ọmọ Ọlọ́run, wọ́n ṣe máa pa wọ́n run. Wọ́n kó wa lẹ́rú, millions upon millions wọ́n padà nù. Àwọn Arab, millions upon millions, over 100 millions làwọn tá ń ṣe ẹ̀sìn wọn lénìí, àwọn Arab kó lẹ́rú. Over 100 millions làwọn òyìnbó kó lẹ́rú. Over àwọn òyìnbó tó lọ attack àwọn èèyàn wa tó wà ní South Africa, South America, South America àti South ẹ̀hún tó lọ attack àwọn èèyàn wa tó wà ní America àti South America. Ẹ lọ ka history nǹkan tí wọ́n ṣe ń bẹ̀. Wọ́n pa millions upon millions. Àwọn èèyàn wa náà ní gbogbo wọn, àwọn tó yẹ pé wọ́n ti migrate lọ sí America, àwọn ni wọ́n ń pè ní indigenes of America. Àwọn náà ní South America. Nígbà táwọn òyìnbó lọ attack wọn tán, lọ gbalẹ̀ wọn, wọ́n pa. Ìwé mọ́ sọ pé ẹ̀hún ìwé ìtàn sọ pé nígbà tí wọ́n lọ pa wọ́n, wọ́n pé ojú ọjọ́ di ẹ̀jẹ̀, kí wọ́n pé ojú ọjọ́ di ẹ̀jẹ̀. Colour tẹ́ bá rí, instead tí ẹ máa rí cloud, ẹ̀jẹ̀, bẹ́ẹ̀ ló ṣe rí. Nǹkan tí wọ́n ṣe fáwọn èèyàn wa nìyẹn. Àwọn indigenous America, àwọn èèyàn wa náà ni àwọn èèyàn wa tó ti mix, nítorí pé ní Book of Hosea, àwọn ìran Ephraim, Ọlọ́run sọ pé Ephraim is a cake not turned. Ó mean pé mulatto, ó mean pé èèyàn tó ti mix afro, ó mean pé somebody tó dàbí mulatto, èèyàn tó ti mix pẹ̀lú orílẹ̀-èdè míì tó ti di funfun díẹ̀. Ephraim originally èèyàn dúdú ni wá, Negro black men ni wá. Ṣùgbọ́n ní ìsìn gbà tí wọ́n kó Ephraim lẹ́rú, àwọn Assyrians, àwọn ìran, àwọn tribe Ephraim, àwọn half wọn, wọ́n migrate wá sí part of Nigeria ní eastern part of Nigeria, South Africa, East Africa. Àwọn ìran 12, àwọn ìran Ephraim nìyẹn. Àwọn ìran Ephraim tó kù, wọ́n migrate lọ sí South America àti America, ibi tá a mọ̀ ní America lọ́jọ́ tòní. Àwọn náà làwọn òyìnbó náà ló lọ attack, nítorí pé àwọn òyìnbó yìí, wọ́n mọ̀ pé àwa ní ìran àyànfẹ́. Ṣùgbọ́n àwọn sọ pé ìran àyànfẹ́ yìí, àwọn gbọ́dọ̀ pa wọ́n run ni. Ìdí rèé tán fi wá kó wa lẹ́rú, ìdí rèé tán fi ṣe wá bó ṣe wù wọ́n. So mo ti tọ́ka sí bí àwọn ọmọ orúkọ tó ń pè wá nínú ẹ̀hún káwọn òyìnbó tó dé. Àwọn náà ló kọ ìwé èyí tí mo gbé síwájú wa yìí, àwọn ló kọ, kìí ṣe mi. Wikimedia Yorùbá, orúkọ tó ń pè wá Judah, ó ní gbogbo orúkọ táwọn according to their nation, orúkọ tó ń pè wá nìyẹn. Now, báwo ló ṣe ṣe pàtàkì fún wa fún petition tó ń yẹ ká sign? Ẹ jẹ́ ká lọ sí Book of Daniel chapter 2 verse 45, ká gbọ́ nǹkan tó sọ, nítorí pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ níwájú wa, bí mo ṣe sọ, kìí ṣe by chance. Ọlọ́run sọ pé nígbà ìkẹyìn, òun máa rántí ìlérí tó ń ṣe fún Abraham, Isaac àti Jacob. Ó máa gbé ògo ayé lé wa lọ́wọ́. Báwo ni ògo ayé ṣe fẹ́ bẹ̀rẹ̀? Ọlọ́run sọ pé ó máa bẹ̀rẹ̀ láti ibi orílẹ̀-èdè kékeré kan. Ó ní mo fẹ́ kà nínú Book of Daniel yìí o. Ó máa bẹ̀rẹ̀ láti orílẹ̀-èdè kékeré kan. Nǹkan tí mo fẹ́ sọ yìí, bá a ṣe wà Nàìjíríà ní ìsìn, ìbéèrè tí ọ̀pọ̀lọpọ̀ máa béèrè ní pé, ah, but Kì í ṣe Yorùbá nìkan ló fẹ́ break away, àwọn Ìgbò náà fẹ́ break away. Ṣùgbọ́n báwo la ṣe máa mọ̀ pé Bible passage yìí, àwa Yorùbá ló ń bá wí? Nítorí pé nígbà yìí tí Ọlọ́run fi kíní hàn, tọ́lọ́run sọ̀rọ̀ ìgbẹ́nu Daniel, àwa ìran Southern Kingdom tí ṣe House of Judah, àwa ìran Yorùbá, àwa ni wọ́n kó lẹ́rú. Àwa la wà ní oko ẹrú Babylon, àwa la wà lóko ẹrú King Nebuchadnezzar. Kì í ṣe àwọn Northern Kingdom. Àwọn Northern Kingdom, àwọn Assyrians ti kó wọn lẹ́rú ní 722 BC, before Christ. Wọ́n kó wọn lẹ́rú lọ sí Assyria. Sóńgbà tí wọ́n fi wọ́n sílẹ̀ 100 and something years, ìgbà yẹn wọ́n migrate lọ sí part of Africa and part of Asia. Part of Asia ni wọ́n pè ní Azaret nínú Book of Maccabees. Azaret, Book of Maccabees pè ní Azaret, new nation. Onímìíní Azaret, new nation nínú Book of Maccabees. Àwọn 10 tribes tó jẹ́ pé àwọn ló jẹ́ Northern Kingdom of Israel, àwọn ló migrate nígbà tí wọ́n free wọn ní Assyrian captivity. So ní ìsìn, around almost the same time ní àwọn Babylonian wá kó Southern Kingdom lẹ́rú. Nebuchadnezzar lọ́lọ́run lò tó yẹ kí wọ́n fi kó wa lẹ́rú. So Daniel ló ń túmọ̀ àlá fún King Nebuchadnezzar. So ńgbà tí King Nebuchadnezzar lálàá, kò mọ̀ túmọ̀ àlá yẹn. Ó pe àwọn magicians, ó pe gbogbo àwọn astrologers, ó pé kí wọ́n túmọ̀ àlá fún un. Ọ̀pá àlá yẹn òun ò rántí mọ́, ìpá àlá yẹn ti kúrò lọ́pọlọ òun. Ó pé ṣùgbọ́n wọ́n dandan ni fún wọn káwọn fúnra wọn, nítorí pé magicians ni wọ́n, astrologers ni wọ́n, wise men ni wọ́n. Ó pé káwọn fúnra wọn kí wọ́n wá bọ́n ṣe máa mọ àlá yẹn, kí wọ́n dẹ̀ túmẹ̀. So ńgbà tí ọ̀pọ̀lọpọ̀ wọn ò mọ àlá yẹn, King Nebuchadnezzar ó pàṣẹ pé kí wọ́n lọ pa gbogbo àwọn wise men, astrologers, gbogbo wọn pátápátá, ó yẹ kí wọ́n lọ pa wọ́n. Ṣùgbọ́n Daniel ó tọrọ lọ́wọ́ King Nebuchadnezzar pé kó fún un láàyè pé kó ń lọ wádìí. So Daniel ó lọ sílé, ó gbààwẹ̀, Ọlọ́run wá túmọ̀ àlá yẹn fún Daniel. Wá túmọ̀ àlá yẹn fún King Nebuchadnezzar. Wá sọ pé Ọlọ́run fi hàn King Nebuchadnezzar gbogbo ìjọba orílẹ̀-èdè ayé. Tabaka tabaráyè kàkà fúnra wa, gbogbo ìjọba orílẹ̀-èdè ayé, ó lo symbology láti fi describe àwọn orílẹ̀-èdè yẹn. Ó lo symbology: ìkan head of gold, àárín silver, brass. Ó túmọ̀ gbogbo bí àwọn orílẹ̀-èdè yẹn ṣe jẹ́. Kí n lọ síbi tí èyí tí mo fẹ́ sọ pé ó ṣe pàtàkì fún wa láti sign petition tí wọ́n béèrè lọ́wọ́ wa, nítorí pé àwa ní ọmọ Juda, ẹ̀yà Juda, ẹ̀yà 12 Israeli, ẹ̀hún tribe ọba, ẹ̀yà ọba tọ́lọ́run fẹ́ lò láti ṣe ìyanu lórílẹ̀‐èdè ayé. Nítorí àwọn yìí sọ pé àwa ní ògo adúláwọ̀, ògo adúláwọ̀. Ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ kò, ọ̀pọ̀lọpọ̀ gan ò lè ṣíwèé mímọ́ kan sọ pé akílódé tí mo tiẹ̀ máa ń ṣe kí ló mo máa ń sọ pé àwa ní ògo adúláwọ̀, níbo wọ́n kọ́ sínú ìwé mímọ́? Tí Ọlọ́run tọ́lọ́run ò bá yànyàn, èèyàn ò lè yan rẹ̀. Tí Ọlọ́run kò bá yan èèyàn, èèyàn ò lè yan rẹ̀. Ohun tí ó ti wà lákọọ́lẹ̀ ni ohun tí Ọlọ́run ti ṣe ni Ọlọ́run ti prophesy. Ní ìsìn, màá ka Book of Daniel chapter 45, màá wá túmọ̀. For as much as thou sawest that the stone was cut out of the mountain. Mountain, ibi tí mountain wà yẹn, ẹ fi country sí. Ibi tí mountain wà yẹn, ẹ fi country sí. Without hands. Wọ́n sọ pé as thou sawest that the stone was cut out of the mountain without hands. That is, bí orílẹ̀-èdè yẹn ṣe máa jáde kúrò ní, wọ́n sọ pé mountain lélẹ́yìí, Mountain yẹn ni country. Kí n kà tán kó lè fi yé wa. And that it break in pieces the iron, the brass, the clay, and the silver, and the gold. The great God had made known to the king what shall come to pass hereafter. And the dream is certain, and the interpretation sure. Wọ́n sọ pé òkúta kékeré kan wọ́n gé kúrò lára mountain. Òkúta yẹn, stone kékeré mi, a little country, ó ti ara orílẹ̀-èdè ńlá kan jáde. A little country, ó ti ara orílẹ̀-èdè ńlá kan jáde. Orílẹ̀-èdè Yorùbá, ó ti ara orílẹ̀-èdè Nàìjíríà jáde. Orílẹ̀-èdè Yorùbá, ó ti ara orílẹ̀-èdè Nàìjíríà jáde. A little stone cut out of the mountain. Ẹ jẹ́ kí n kà láti 44 kó lè yé wa dáadáa. And in the days of these kings shall the God of heaven set up a kingdom. A kingdom. Ṣé ń gbọ́? Àwọn kings wo ni? Màá ní Book of Daniel chapter 7, màá sọ àwọn kings yẹn fún yín nìsín. Wọ́n pé in the days of these kings shall the God of heaven set up a kingdom which shall never be destroyed, and the kingdom shall not be left to other people, but it shall break in pieces and consume all these kingdoms, and it shall stand forever. Ó ní orílẹ̀-èdè Yorùbá tó bẹ̀rẹ̀ ní ìsìn. Wọ́n pè in the days of these kings. Àwọn kings wo? Àwọn European kings tẹ́lí nìsín. Ọlọ́run ti kọ́, Ọlọ́run ti fọwọ́ pé nígbà tẹ́ bá ti rí tí àwọn Europeans tí wọ́n ti unite, tí wọ́n di ẹyọ kan, tí wọ́n jẹ́ pé Europe ni wọ́n. Ọlọ́run pé nígbà tí àwọn orílẹ̀-èdè European Union yìí tán bá wà ń bẹ̀, ìgbà yẹn ni kingdom ti àwa ọmọ Israeli máa bẹ̀rẹ̀ gradually. Ó máa wá consume gbogbo ayé. Ó mì pé ó máa jọba lórí gbogbo ayé. Wọ́n pé kingdom yẹn will only be ruled by the children of Israel. Ó mì pé it shall not be left to other people. Ó mì pé kò sí orílẹ̀-èdè àjòjì tó máa bá wa pín nínú kingdom yìí. Kò sí orílẹ̀-èdè àjòjì tó máa bá wa pín nínú kingdom. Ẹ máa ní Book of Acts, nígbà tí Jésù fẹ́ ascend lọ sọ́run, àwọn apostles béèrè question kan lọ́wọ́ Jésù Kristi. Wọ́n pé, will you at this time return the kingdom? Kingdom wo? Kingdom tí mo kà nù ìwé mọ́ nìsín. Nítorí pé nígbà King David, kingdom Israel ló jọba lórí gbogbo orílẹ̀-èdè ayé. Ṣùgbọ́n gbà táwọn bàbá bàbá wa dẹ́ṣẹ̀ ní ìsìn, Ọlọ́run sọ pé àsìkò ti tó láti dà wá sóko ẹrú. Ìbẹ̀lẹ̀ Ọlọ́run ti dà wá sóko ẹrú. A bẹ̀rẹ̀ sí create new country, new country, new country, gbogbo bí tá a migrate lọ. Ṣùgbọ́n ní ìsìn, àwọn apostles wá bíi pé, ṣé will you at this time return the kingdom to Israel? Ẹ máa rí pé kò sọ pé orílẹ̀-èdè mi, Israeli. Nítorí pé àwọn Europeans náà ló colonize wọn gbà tí Jésù Kristi. Àwọn ló colonize àwọn apostles. Àwọn òyìnbó ni wọ́n, àwọn Romans. Ẹ bá gbọ́ Roman Empire, Roman Empire mi ní Europe, Eastern Europe, àwọn ni wọ́n pè ní Roman Empire. Títí dé Asia Minor, àwọn ní gbogbo bẹ́ẹ̀ ní Roman Empire. Títí dé North Africa, torí pé wọ́n ti invade North Africa, wọ́n ti sọ bẹ̀ di ilẹ̀ funfun. Originally, àwọn ìran Pharaoh tó máa ń dúdú kírákírá ló wà North Africa tẹ́lẹ̀. Ṣùgbọ́n àwọn òyìnbó Roman Empire, wọ́n invade gbogbo bẹ̀yẹn, wọ́n á sọ gbogbo ẹ̀ di ilẹ̀ funfun, ilẹ̀ èèyàn funfun. So àwọn apostles ń ṣe èèyàn dúdú nìsín, wọ́n ń béèrè lọ́wọ́ Jésù Kristi tí ń ṣe Black Messiah, èèyàn dúdú, Black Messiah, ipe ṣé will you at this time return the kingdom back to Israel? Ṣé àwọn pé tó wáyé pé àwa la ń jọba lórí àwọn, àwa la ń jọba lórí èdè ayé, wọn ní béèrè irú question yìí. Ṣùgbọ́n torí pé àwa ni àwọn Romans wọ́n wá colonize nígbà Jésù Kristi, àwa ni àwọn Romans wá colonize. So Jésù sọ pé àsìkò tí ì tó pé kí wọ́n lọ. Ọlọ́run Jésù sọ pé kí wọ́n lọ kéyìn rere yìí káàkiri gbogbo ayé. Kí ni mí ní rere tọ́lọ́ tí Jésù sọ pé kí wọ́n lọ kéyìn rere? Ọ pé gbogbo àwọn lost sheep of the house of Israel, àwọn tí ó ti sọnù tí wọ́n mọ̀ pa àwọn ní Israeli mọ̀, ọ pé first go and preach The gospel of this kingdom. Kingdom wo? The same kingdom tí mo ń kà fún yín nínú ìwé mímọ́ yìí. Màá kà again. Book of Daniel, chapter 44. And in the days of these kings, European kings, tẹ́lẹ̀ nìsín, shall the God of heaven set up a kingdom which shall never be destroyed, and the kingdom shall be left to no other than àwa ọmọ Israeli tó wà lóko ẹrú nìsín. But it shall break in pieces. Ara ibi tí ẹ̀rù ti ń ba àwọn orílẹ̀-èdè ní, nítorí pé wọ́n mọ ìdí tí wọ́n fi kó wa lẹ́rú, wọ́n mọ ìdí tí wọ́n fi jẹ́ wọ́n fẹ́ ká jí kó, wọ́n fẹ́ ká jí dìde nínú oorun burúkú tá à ń sùn. Wọ́n mọ ìdí yẹn. Ẹni tó bá sọ fún yín ọba, ẹni tó bá sọ fún yín pé wọ́n mọ ìdí yẹn, wọ́n ń parọ́ fún yín. Tí wọ́n bá lọ pé wọ́n mọ, ẹni tó bá lọ pé tẹ́ bá béèrè lọ́wọ́ wọn pé ṣé wọ́n mọ àbí báwo ni mo yẹ sọ, nǹkan tẹ́ máa mọ̀ ni pé ẹ wo gbogbo àwọn ọba nílẹ̀ Yorùbá, báwo ni wọ́n ṣe gba agbára lọ́wọ́ gbogbo ọba tó wà nílẹ̀ Yorùbá? Báyìí ni wọ́n ṣe gba agbára lọ́wọ́ àwọn ọba tó wà ní ilẹ̀ Yorùbá. Wọ́n fẹ́ fira wọn ṣe ọba lórí wa. Wọ́n á ṣe kí ni? Wọ́n á mú gọ́vnà láti ọ̀dọ̀ wọn, Lord Lugard, wọ́n gbé lé àwọn ọba wa lórí. Wọ́n á ṣe kí ni? Wọ́n wá gba gbogbo agbára lọ́wọ́ àwọn ọba wa. Wọ́n á sọ pé ọba kan lẹ́ní, ọba yẹn ni èyí tó wà ní Britain. Ọba yẹn ó láṣẹ lórí gọ́vnà tiwọn, ó láṣẹ lórí president, premier wọn. Ṣùgbọ́n àwọn ọba tiwa, wọ́n sọ wọ́n di jẹ̀kúrẹ́ ẹdú. Nítorí ẹ̀ wọ́n sọ pé à ń tìtorí ọ̀já jà, ọ̀já sọ pé ta ló ń jà lẹ́yìn kùnlé òun? Ẹ̀yin ọmọ ọba, ẹ̀yin ọba tó wà nílẹ̀ Yorùbá, ṣẹ́yìn ò mọ̀ pé ẹ̀yin ni ìran Dáfídì? Nítorí pé ìran Dáfídì, reason tí ó fi ń jẹ́ ẹni tó bá bí ìdílé ọba nìkan ló ń jẹ ọba lórílẹ̀‐èdè Yorùbá, ìdí yẹn nìyí. Nítorí mo sọ pé gbogbo tó ń ṣẹlẹ̀, it is not by chance, by design ni. Kí ló dé tó jẹ́ pé orílẹ̀-èdè Yorùbá nìkan ní àwọn tó bá jẹ́ pé ìdílé ọba ni wọ́n ti bí, àwọn nìkan ló ń jọba? Ìdí rèé, Ọlọ́run promise King David tí ń ṣe ẹni tó bí gbogbo, ẹni tó jẹ́ bàbá gbogbo àwọn ọba tó wà lórílẹ̀‐èdè Yorùbá nìsín. Ọlọ́run promise ẹ pé títí ayérayé òun ni àwọn ìran ẹ máa jọba lórílẹ̀‐èdè ayé. Ìran David náà ni ìran Jésù Kristi ti wá. Nítorí ẹ̀, tẹ́ bá gbọ́ orúkọ Jésù, ara àwọn táìtù tí Jésù ní, wọ́n pè ní Prince of Peace, Prince of King of Kings. Ó mì ní adé. Ibi tí prince wà yẹn, ẹ yọ prince yẹn kó tó pé ara èdè tí wọ́n fi deceive wa nìyẹn, ẹ fi adé síbẹ̀. Nítorí pé àwọn òyìnbó náà ló translate Bible. Ẹ bèrè pé kí ló dé tán yẹ translate Bible? Kì í ṣe èdè wọn. Àwa la ní ìwé mímọ́, àwa lọ́nà ń gbélé lọ́wọ́. Wọ́n kí ni wọ́n ṣe láti confuse wa? Wọ́n bẹ̀rẹ̀ sí ní translate ẹ̀ bó ṣe wù wọ́n. Wọ́n wá ṣe kí ni? Wọ́n sọ pé àwọn ni àwọn ìran àyànfẹ́, àwa ní kèfèrí. Níbi tí wọ́n ti pe orúkọ Jésù pé prince yẹn, ẹ yọ prince yẹn kó ń bẹ fi adé síbẹ̀. Nítorí ẹ̀ lẹ́ ṣe rí pé lórílẹ̀‐èdè Yorùbá, àwọn ọmọ David nìkan ló ń jọba lórílẹ̀‐èdè Yorùbá. Kò sí, ẹ lọ wá orílẹ̀‐èdè míì. Tẹ́ bá wo orílẹ̀‐èdè Britain ní ìsìn, queen tó wà ń bẹ̀, ẹ gbàgbé ẹ̀, obìnrin ò lè jọba lórílẹ̀‐èdè Israeli. Ìyẹn lásán yẹ kẹ́ ẹ mọ̀. Ní orílẹ̀‐èdè Israeli, obìnrin kì í jọba. Another thing, tẹ́ bá lọ check history royal family Britain, wọ́n ti break ẹ̀. Kì í ṣe àwọn tó wà ń bẹ̀, àwọn royal family tuntun gbogbo wọn, kì í ṣe wọn ní lineage pé wọ́n particular lineage ló jọba. Ibi tẹ́ ti máa mú tọ́ nìyẹn. Ṣùgbọ́n lórílẹ̀‐èdè Yorùbá, gbogbo àwọn ọba tó jọba, àfi èyí tó ja olè gbadé nìkan nìyẹn o. Tí ì bá ṣe ìdílé ọba, ó mì pé ó ja olè gbadé. Ṣùgbọ́n gbogbo ìran tó ń jẹ ládé ládé, adé adé nílẹ̀ Yorùbá, ìdílé ọba ni wọ́n. Gbogbo àwọn tó ń jẹ́ tí wọ́n ní family name wọn tí adé wà ń bẹ̀, Àwọn ìran David tó ti spread, ṣe mọ̀ pé imagine 3,000 years ago bí àwọn ọmọ bá ṣe máa pọ̀ tó. Nítorí ẹ̀ lẹ ṣe máa rí millions of èèyàn tó ń jẹ́ adé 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 nílẹ̀ Yorùbá, nítorí pé láti 3,000 years ago wọ́n ti ń bímọ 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 bímọ. Ẹ̀yin ẹ compare ti orílẹ̀-èdè Britain, èèyàn mélòó ni ó ń jẹ́ ló wá láti ìdílé ọba nu wọn? Tẹ bá kà wọ́n, wọ́n lè pé 5,000. Gbogbo Britain, gbogbo àwọn tó ń jọ, wọ́n lè pé 5,000. Mọ́ tẹ bá wá sílẹ̀ Yorùbá, ẹ máa rí àwọn èèyàn tó wá ní ìdílé ọba millions, nítorí pé kí ni? A ti ń multiply, wọ́n ti ń multiply 3,000 years ago. Kí n padà sí nǹkan tí mo ń sọ, bó ṣe ṣe pàtàkì fún wa láti sign petition tó wà nílẹ̀ yìí. Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìrántí tó ìlérí tó ṣe fún Abraham, Isaac àti Jacob. Ó fẹ́ create kingdom yìí. Àwa ni ìran Judah. Ọlọ́run sọ́nù ìwé mọ́ sọ pé, "I will save the tent of Judah first. I will save the tent of Judah." Ọlọ́run sọ pé òun máa kọ́kọ́ tú Judah sílẹ̀ kúrò lóko ẹrú. Níbi tó ti tú Judah kúrò lóko ẹrú yẹn, ẹ máa rí pé ibẹ̀ ni ìtúsílẹ̀ máa bẹ̀rẹ̀ sí í dé fún gbogbo àwọn ẹ̀yà 12 yòókù. Tẹ́ bá lọ sí Amẹ́ríkà lẹ́nìí, ẹ rí i pé àwọn ìran Judah tó wà ńbẹ̀ náà, àwọn náà wọ́n ti ń sọ jí, nítorí pé ẹ̀mí kan lọ́lọ́run fi ń bá Judah lò pọ̀. Àṣẹ tọ́lọ́run bá pa lórí ìran kan, àṣẹ yẹn ló máa ṣẹ lórí gbogbo ìran yẹn. Tẹ́ bá dé Amẹ́ríkà ní ìsìn, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ Judah wọ́n ti jí dìde, wọ́n pé àwọn náà ò fẹ́ sí lóko ẹrú mọ́, nítorí pé ìran Judah, Ọlọ́run sọ pé, "I will save the tent of Judah first." Màá tún ka Book of Daniel again, chapter 44. And in the days of this king, king wo? Àwọn Europeans, shall the God of heaven set up a kingdom which shall never be destroyed, and the kingdom shall be left to no other people, but it shall break in pieces and consume all these kingdoms. Ó máa gba gbogbo ayé. Ní Book of Obadiah, Ọlọ́run sọ pé àwa Judah máa jọba lórí àwọn òyìnbó pátápátá. Book of Obadiah, ẹni tó bá ráyè kó kà Book of Obadiah. And it shall stand forever. Ó máa dúró títí ayérayé. Ara ìdí tí Ọlọ́run ṣe jẹ́ kí ó preserve the best for the last. Ọmọ Kẹ́hìndé gbẹ̀gbọ́n. Ṣé àwọn pé gbà tí wọ́n bí Esau àti Jacob, ìbejì ni wọ́n. Esau ló kọ́kọ́ jáde, Jacob ló tẹ̀lé. Jacob wá di ẹsẹ̀ Esau mú. Ọlọ́run wá translate, Ọlọ́run translate meaning Esau, Jacob di ẹsẹ̀ Esau mú nínú Book of Maccabees. Wọ́n pé ìjọba Esau bó ṣe fẹ́ tán, exactly mo ṣe ń túmọ̀ Bible yìí, ìjọba tiẹ̀ bó ṣe ń tán yẹn, bẹ́ẹ̀ ni ìjọba tiwa bẹ̀rẹ̀ sí ní gbé ìjọba Jacob. Ọmọ Kẹ́hìndé gbẹ̀gbọ́n, exactly bí ìwé mímọ́ ṣe ń sọ gangan yìí wípé in the days of this king, àwọn king wo? Àwọn ni king àwọn Edomites, king àwọn ọmọ ọmọ Esau, àwọn kings ní àwọn ìran Esau. Wọ́n pé in the days of these kings, àwọn ìran Esau ní Jacob ń tiẹ̀, ọmọ Kẹ́hìndé, Kẹ́hìndé tó gbẹ̀gbọ́n, ó ní ìjọba tiẹ̀ máa wọlé, ìjọba yẹn máa wá gba gbogbo ayé, ó máa wá dó títí ayérayé. Nítorí ẹ̀ ni ẹ̀rù ṣe ń ba gbogbo àwọn orílẹ̀-èdè tó kó wa lẹ́rú. Màá ka 45. For as much as thou sawest that the stone was cut out of the mountain. Eléyìí ní ìsìn wá, eléyìí wá ń sọ orílẹ̀-èdè tá wà ní ìsìn, Nàìjíríà bá ṣe wà ní ìsìn. À ń kígbe Yorùbá nation, Yorùbá nation, Yorùbá nation, a gbọ́dọ̀ gbá Yorùbá nation, ẹ sign petition, a fẹ́ gba ìjọba tiwa. Àwa ní ìran Judah, àwa ní little stone tí wọ́n fẹ́ cut out of a mountain. Little stone yẹn, Ọlọ́run á sọ pé àwa bẹ̀rẹ̀ sí ń dàgbà dàgbà dàgbà, àwa gba gbogbo ayé. For as much as thou sawest that the stone was cut out of the mountain without hands. Ó mi pé eléyìí ó máa bí orílẹ̀ yẹn ṣe máa jáde, á kàn ra jáde láìsí pé àwọn gbogbo orílẹ̀-èdè tó máa wá pé ẹ jẹ́ ká wá bá a ṣe máa block wọn kán má gbọ́ orílẹ̀-èdè wọn ká gbó.
Ọlọ́run, ìwé mọ́ pé Ọlọ́run ti ṣètò ẹ̀ sílẹ̀ ni, ètò tọ́lọ́run ti ṣe sílẹ̀ ni. Without hands, and that it break in pieces the iron, the brass, the clay, the silver and the gold. The great God hath made known to the king what shall come to pass hereafter, and the dream is certain, and the interpretation thereof sure. Nígbà tí Daniel túmọ̀ gbogbo àwọn orílẹ̀-èdè mẹ́rin, àwọn orílẹ̀-èdè mẹ́rin tó máa jọba lórílẹ̀-èdè ayé, Esau ni the last empire tí Jacob máa fi wọlé ọmọ Kẹ́hìndé gbẹ̀gbọ́n. Ọlọ́run sọ pé ṣùgbọ́n orílẹ̀-èdè yẹn ó máa dàbí òkúta tí wọ́n gé kúrò lára, ó máa dàbí orílẹ̀-èdè kékeré tó kúrò lára orílẹ̀-èdè ńlá kan. Àwa dẹ̀ ní tribe of Judah táwọn Babylonians kó lẹ́rú bíbáyìí, táwọn tí King Nebuchadnezzar tí Daniel ń túmọ̀ àlá fún. Daniel jẹ́ ọ̀kan lára àwọn ọmọ, ó wá láti tribe of Judah tí wọ́n kó lẹ́rú lọ sí Babylon, tó yẹ pé King Nebuchadnezzar ó fi ṣe ọ̀kan lára àwọn wise men ẹ̀. So Daniel wá túmọ̀ àlá yẹn fún King Nebuchadnezzar. Now àwọn orílẹ̀-èdè king, àwọn orílẹ̀-èdè tí wọ́n ń sọ yẹn pé, tí ìwé mọ́ sọ pé in the days of this king shall the God of heaven set up a kingdom. Ẹ jẹ́ ká lọ sí Book of Daniel chapter 7, ká gbọ́ nǹkan tó sọ àwọn orílẹ̀-èdè yẹn, nǹkan tó lọ́n sọ ń pa wọn. Book of Daniel chapter 7, màá kà láti verse, màá kà láti, ẹ kí n sáré kà láti verse 1. And in the first year of Belshazzar, king of Babylon, ṣe pé Babylon la wà lóko ẹrú ńgbà yẹn. Daniel had a dream and visions of his head upon his bed. Then he wrote the dream and told the sum of the matters. Daniel spake and said, I saw in my vision by night, and behold, the four winds of heaven strove upon the great sea. And four great beasts came up from the sea, diverse one from another. Mo tún fẹ́ kẹ́ ẹ notice nǹkan kan. Tí Ọlọ́run bá sọ pé beast, àwọn orílẹ̀-èdè àjòjì lọ́lọ́run máa ń pè ní beast. Àwọn orílẹ̀-èdè tí ì ṣe Israeli. Nítorí pé kí lọ́lọ́run ṣe ń pè wọ́n ní beast? Àwa nìkan ni Ọlọ́run fún ní commandment, òfin àti ìlànà tó máa tọ́ wa sọ́nà, tó máa jẹ́ ìmọ́lẹ̀ fún wa, tí ayé máa fi mọ̀ wá pé ọmọ àyànfẹ́ ni wá, ìran àyànfẹ́ ni wá. So àwọn orílẹ̀-èdè àjòjì lọ́lọ́run pè ní beast. Àwọn orílẹ̀-èdè àjòjì lọ́lọ́run pè tó máa jọba lórílẹ̀-èdè ayé, tí ìjọba tí wọ́n máa fi wọlé. Nebuchadnezzar ó ní the first beast, àwọn Babylonian Empire. Second beast, second continent tó jọba, then second continent tó tún jọba lórílẹ̀-èdè ayé, àwọn Medo-Persia, ó di two. Lẹ́yìn Medo-Persia làwọn Greek ìjọba, ó di mẹ́ta. Àwọn Greek ní ìsìn wọ́n tún wá unite mọ́ àwọn Asia Minor. Wọ́n pè wọ́n ní Roman Empire. Àwọn ní the first beast, àwọn ní the fourth beast. Àwọn Roman Empire ló wá wà ń bẹ̀ títí, wọ́n wà ń bẹ̀ títí di èní. Àwọn Roman Empire, àwọn náà ló wá change orúkọ sí European. Àwọn náà ẹ máa rí pé wọ́n ń sá pamọ́ sábẹ́ orúkọ àwọn Roman Empire. Àwọn náà ló wà ń bẹ̀ dè ní tí wọ́n di European. Àwọn ní ìjọba wọn tó fẹ́ tàn yìí, ó ti pé mẹ́rin ní ìsìn. Ó sọ fún wa pé àsìkò tí Jésù ń bọ̀ wá gba ìjọba fún àwa ọmọ ẹ̀ tí í ṣe èèyàn dúdú, èèyàn dúdú Jésù, ó ń bọ̀ wá gba ìjọba lọ́wọ́ gbogbo orílẹ̀-èdè. Ṣe pé àwọn orílẹ̀-èdè mẹ́rin ti jọba lórílẹ̀-èdè ayé? Kí ló dé tó yẹ pé Jésù ìjọba tiẹ̀ ó máa yàtọ̀ sí gbogbo àwọn eléyìí? Nítorí pé kì í ṣe ìran wọn. Àwọn Romans ní àwọn òyìnbó, Medo-Persia, wọn Greek, Roman, wọ́n mix pọ̀. Àwọn Persia náà tún mix mọ́ wọn. Ṣe pé gbogbo àwọn eléyìí wọ́n ṣe náà wá. Àwọn Babylonians náà mix mọ́ wọn, wọ́n ń ṣe náà wá. Jésù ò dẹ̀ wá láti gbogbo mẹ́rin. Èèyàn dúdú ni Jésù Kristi. Very simple, simple logic ni.
Gbogbo àwọn orílẹ̀-èdè ní ìsìn, Ọlọ́run pé lẹ́yìn ìjọba tiwọn ní ìjọba tí wọ́n máa bẹ̀rẹ̀. Now, màá kà further. And four great beasts came up from the sea, diverse one from another. The first like a lion, oní Babylon, and he had eagles wing. Ṣẹ́rí, wọ́n pé he had, ó ní pé ìjọba ti Nebuchadnezzar máa lọ, he had eagle's wings. I beheld till the wings thereof were plucked, and it was lifted upon the earth, and made stand upon the feet as a man, and a man as was given unto it. Wọ́n gba gbogbo agbára lọ́wọ́ ẹ̀, gbogbo agbára, gbogbo agbára yẹn. So ó wá ṣe kí ni? Ó wá ní ìmọ̀ bíi ti ènìyàn. Ó ní ìmọ̀ bíi ti ènìyàn. Mo kà further. And no, verse 5, Daniel verse 5. And behold, another beast, a second, like a leopard, and it raised up itself on one side, and it had three ribs in the mouth of it, between the teeth of it. Again, and it had three ribs in the mouth of it, between the teeth of it. And they said those unto it, "Arise, devour much flesh." On the second kingdom. Lẹ́yìn the kingdom Babylon, on the second kingdom, this is one of the second beast. And this I beheld, and lo, another like a leopard, which had upon the back of it four wings of a fowl. The beast had also four heads, and dominion was given to it. Eléyìí ní third wings, àwọn ní Greek, àwọn Greek, àwọn ní Greek. Wọ́n sọ pé ó ní four wings. Four wings ẹ̀ mean pé nígbà tí Alexandra tó kú, ó pe àwọn four generals ẹ̀, ó wá split kingdom gbogbo ayé, gbogbo ibi tí wọ́n ti jọba lórílẹ̀‐èdè ayé yẹn. Ó split kingdom yẹn, ó split ẹ̀ láàrin wọn. Ìkan mú North Africa, ìkan mú Middle East, ìkan mú ní Asia Minor, ìkan mú gbogbo area Europe. Àwọn ni the four generals of Alexander, the four generals of Alexandra. Bartholomew ló mú North Africa, Lysimachus, Cassandra mú kan, Lysimachus mú kan. Gbogbo àwọn four generals yẹn, wọ́n ṣàpín gbogbo orílẹ̀-èdè ayé. Nítorí ẹ̀dùn ni wọ́n ṣe sọ pé ó ní four wings lẹ́yìn. Leopard yẹn ní four wings lẹ́yìn. Wọ́n pé àmọ̀tẹ́kùn yẹn ó ní ìyẹ́ mẹ́rin. Ó mì pé four kingdom. Wọ́n ṣí gbogbo orílẹ̀-èdè ayé sí àwọn, wọ́n pínra wọn sí orí, wọ́n pínra wọn sọ́nà mẹ́rin. So wọ́n mú wọ́n olúkálùkù wọn, wọ́n mú each part. And after this, verse 6, and after this I beheld, and lo, another like a leopard, which had upon the back of it four wings of a fowl. The beast had also four heads. Ṣẹ́rí, four heads. Ó mean pé dominion mẹ́rin. And dominion was given to it. Ṣẹ́rí, ó gba gbogbo orílẹ̀-èdè ayé. Orí mẹ́rin lóní. Ó gba gbogbo orílẹ̀-èdè ayé. Wọ́n pínra wọn sí gbogbo ìjọba ayé. Verse 7. After this I saw in the night vision, and behold, a fourth beast, dreadful and terrible, and strong exceedingly, and it had great iron teeth. It devoured and brake in pieces, and stamped the residue with the feet of it. And it was diverse from all the beasts that were before it, and it had 10 horns. Now, níbi gangan la ń lọ. Àwọn wo ni 10 horns? Ṣe rí Europe, ńgbà tán fẹ́ bẹ̀rẹ̀ European Union, àwọn European nations 10 ló parapọ̀ tí wọ́n sọ pé káwọn form unity, kán form European Union. Àwọn Germans, àwọn British, àwọn Belgium, Holland, Greek, àwọn Spain, àwọn French, àwọn Russia, and Russia ò sí ńbẹ̀, British wà ńbẹ̀. Méje ṣá, 10 ṣáà ni wọ́n tó ń form European Union.
Màá kà again kẹ́ fi mọ̀ pé Ọlọ́run sọ pé in the days of these kings, ìgbà yẹn ni Ọlọ́run máa gba gbogbo ìjọba ayé, tí Ọlọ́run máa gbé ìjọba fáwọn tiẹ̀. Ní ìsìn, àwọn orílẹ̀-èdè yìí ni ìjọba tó wà ń bẹ̀ ní ìsìn. Ẹ máa rí pé Ọlọ́run sọ pé òun máa gbé ìjọba ayé fún China. Ọlọ́run sọ pé òun máa gbé ìjọba fáwọn Arab tó gbé Muslim religion wá. Ọlọ́run sọ pé ó máa gba gbogbo agbára pátápátá lọ́wọ́ gbogbo àwọn orílẹ̀-èdè yìí nígbà tí àwọn European Union bá ti parapọ̀. Ó pé in the days of these kings ní ìgbà yẹn lọ́lọ́run máa gba gbogbo dominion tó máa gbé fáwọn tiẹ̀. Màá ka verse 8 again. After this I saw in the night vision, and behold, a fourth beast, dreadful and terrible and strong exceedingly. Àwọn ló strong jù láyé nìsín? European nation àti America, ìkan náà làwọn méjèèjì. European nation, America ní headquarter wọn. America ò ní headquarter wọn. America wọ́n fi ṣe headquarter. Tẹ́ bá wò nísìn, tẹ́ bá rí àwọn organization NATO, gbogbo àwọn tó jẹ́ pé wọ́n unite ní NATO, àwọn wo ni? America wà ń bẹ̀ pẹ̀lú àwọn Europeans, ìkan náà gbogbo wọn. Ṣùgbọ́n tó bá fẹ́ lọ ọgbọ́n àlùmọ̀kọ́ yìí, tó bá fẹ́ lọ gbógun ti àwọn orílẹ̀-èdè, ẹ̀yìn Amẹ́ríkà wọn máa ń dúró sí, nítorí pé kí ni? Wọ́n ti fi Amẹ́ríkà ṣe headquarter. So tẹ́yìn tí bá ṣẹlẹ̀ ayé nìsín, Amẹ́ríkà ló máa kọ́kọ́ lọ. Àwọn náà á ṣe kí ni? Wọ́n á pa allies làwọn. Àwọn ni NATO member. Màá kà again. After this I saw in the night visions, and behold, a fourth beast, dreadful and terrible, and strong exceedingly, and it had great iron teeth. It devoured and brake in pieces, and stamped the residue with the feet of it. And it was diverse from all the beasts that were before it. And it had 10 horns of European Union. Horns mean horns mean ìjọba orílẹ̀-èdè. Ó ní ìwo tó máa pé ìwo ìjọba orílẹ̀-èdè. Àwọn 10 ló parapọ̀ ní European Union tí wọ́n di European Union. Ní ìsìn wọ́n ti pọ̀ jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n ìwé mọ́ sọ pé in the days tí àwọn orílẹ̀-èdè 10 ìtàn bá ti parapọ̀. Àwọn orílẹ̀-èdè wo ni ẹ? Àwọn orílẹ̀-èdè Ísọ̀. Ṣé àwọn pé nígbà tí wọ́n bí Ísọ̀ àti Jákọ́bù, Jákọ́bù di ẹsẹ̀ Ísọ̀ mú. Ọlọ́run á sọ pé nísìnyí the same thing ló ń ṣẹlẹ̀ o, gẹ́gẹ́ bọ́nà ṣe fi sílẹ̀. Ọlọ́run pé bí ẹsẹ̀ Ísọ̀ tí Jákọ́bù dì mú, bí ìjọba ti àwọn orílẹ̀-èdè bá ṣe ń tán, bẹ́ẹ̀ ni ìjọba tí àwa ọmọ Jacob ṣe ń wọlé. Ṣe pé bó ṣe wà látètèkọ́ ṣe ó ń bẹ ní ìsìn. Bàbá wa Solomon ti sọ bẹ́ẹ̀, bó ṣe wà látètèkọ́ ṣe ó ń bẹ ní ìsìn. So Ọlọ́run sọ pé in and it had 10 horns. Wọ́n sọ pé kò sí látìgbà tí Ọlọ́run ti dá ayé, tẹ́ bá wò tó tọ́, orílẹ̀-èdè wo ló lágbára tó àwọn orílẹ̀-èdè Amẹ́ríkà àti àwọn Europeans? Kò sí látìgbà tọ́lọ́run ti dáyé. Màá ka verse 7 again. After this I saw in the night vision, and behold, a fourth beast, dreadful and terrible, and strong exceedingly, and it had great iron teeth. It devoured and brake in pieces, and stamped the residue with the feet of it, and it was diverse from all the beasts that were before it, and it had 10 horns. Wọ́n pé gbogbo àwọn orílẹ̀-èdè tó ti jọba lórílẹ̀-èdè ayé, Babylon, Medo-Persia, Greek, wọ́n pé eléyìí ó le ju gbogbo orílẹ̀-èdè yẹn lọ pátápátá. Wọ́n pé kí ló wá ṣe? Ó tẹ gbogbo àwọn ọmọ Ọlọ́run, he stamp his feet with, he stamp them. Gbogbo àwọn ọmọ Ọlọ́run ló tẹ̀ mọ́lẹ̀. Kẹfì wọn pé ẹ̀yin tẹ́ wà lóko ẹrú, ẹ̀yin lọ́mọ Ọlọ́run. Wọ́n pé it devoured kan pé èèyàn devoured economic, gbogbo ohun lẹ́yìn, ohun ọ̀sìn yín, gbogbo ohun tó yẹ kẹ́ jẹ, gbogbo ohun tó yẹ kẹ́ fi jẹ́yàn, ó devoured everything. It devoured and break in pieces. Ṣé ń gbọ́? And stamped the residue with the feet of it. And it was diverse from all the beasts that were before it. And it had 10 European nations coming together to be one. In the days of this king, màá continue, ó wà nù Bible passage náà. And I considered the horns, verse 8, and behold, there came up among them another little one, ó ní America, ìgbà tó ń form America ni. I consider, verse 8, Daniel chapter 7 verse 8, and I considered the horns, and behold, there came up among them another little horn, before whom there were three of the first horn plucked up by the root. And behold, in this horn were eyes like the eyes of man, and a mouth speaking great things, speaking blasphemy. Ó sọ̀rọ̀ òdì sọ́lọ̀, ó sọ pé mi ni ṣé àwọn pé èṣù ìlérí kan lèṣù ṣe. Ọgbọ́n òun máa dàbí, I will be like the Most High. Òun máa dàbí Ọlọ́run. Òun máa jọba lórí gbogbo àwọn ọmọ Ọlọ́run. Ó máa jọba lórí àwọn ọmọ wo? Àwọn ọmọ Ísírẹ́lì. Ó ní wọ́n sọ pé he stamped the residue, he devoured them economically, spiritually, physically, everything. Ó rip wa off. Ó he stamped the residue, ó tẹ̀ wá ń tẹ̀ ìtẹ̀kùtẹ̀. Òun náà ni wọ́n sọ, òun náà ni iṣẹ́ wọn mọ̀ sọ pé ìran méjì ló wà láyé. Àwọn ìran ọmọ Ọlọ́run ti ṣe ìran Ísírẹ́lì. Àwọn ìran àjòjì, àwọn ni ìwé mọ́ ń pè ní beast, tí ń ṣe ìran wo? Ọ̀pọ̀lọpọ̀ wọn ẹ̀mí ẹranko, ẹ̀mí ẹranko yẹn wọ́n ń pè ní beast, ẹ̀mí èṣù yẹn ni wọ́n ń pè ní beast. Tẹ́ bá lọ sí Book of Revelation, wọ́n á sọ pé the dragon gave its power to the beast. Èṣù gbé agbára ẹ̀ fún àwọn beast tí mo ń kà ní ìsìn. Agbára èṣù yẹn ni wọ́n á sọ pé ó fi jọba lórí gbogbo ayé, ó fi jọba ní gbogbo orílẹ̀-èdè ayé by thy sorceries. Ìwọ́n pé the dragon gave its power to the beast. Beast wo? Àwọn European Union tó jọba ní ìsìn, the 10 kings ẹni ní ìsìn, 10 nations of Europe àti America, gbogbo òran wọn jákèjádò orílẹ̀-èdè ayé. Èṣù, ìwé mọ́ pé the dragon, èṣù ó gbé agbára ẹ̀ lé wọn lọ́wọ́ láti ṣe kíni? Láti jọba lórílẹ̀-èdè ayé. Ṣé pé kì í ṣojú lásán wọn fi jọba lórí yín? Ṣé pé kì í ṣojú lásán wọn fi kó yín lẹ́rú? Gbogbo orílẹ̀-èdè wọn tẹ́ wà, ẹ mọ̀ pé ẹ má yẹ ká pa ọdún ra yín àfi ohun ẹ̀rín ní ìsìn tó gbọ́dọ̀ ti sọ wá jínú ẹ̀mí. Wọ́n mọ̀ pé you shall know the truth and the truth shall set you free. Àìsìkì ọ̀pọ̀lọpọ̀ yín wọ́n ń lò, ẹ gbàgbé ẹ̀, kò sí nǹkan tẹ́ fẹ́ sọ. Tí ó kàn yẹ pé kì í ṣe nǹkan tá a lè sọ lórí àwọn ètò yìí ni ọ̀nà tí wọ́n fi ń ṣe iṣẹ́, gbogbo iṣẹ́ burúkú yẹn. Ẹni tọ́nà bá ṣí lójú ẹ̀mí, ó ti mọ nǹkan tí mo ń sọ. Kì í ṣe nǹkan tí èèyàn lè máa sọ lórí ètò. Ṣùgbọ́n kí la ń sọ ní ìsìn? Bó ṣe ṣe pàtàkì fún wa láti mú ìlérí Olúwa ṣẹ lórí wa, nítorí pé Ọlọ́run sọ pé nígbà tí prayer àwọn bàbá bàbá wa tó ti kú, tó bá ti di àsìkò tó máa gbọ́ gbogbo prayer yẹn, ó máa ṣí wa ní ojú ẹ̀mí. Ojú ẹ̀mí tó ṣí wa yẹn, Ọlọ́run sọ pé ìgbà yẹn ni pé gbogbo àdúrà tá a bá gbà lórí àwọn orílẹ̀-èdè yìí, ìgbà yẹn ni gbogbo àdúrà yẹn máa máa bọ́ sí ìmúṣẹ. Àsìkò yẹn la wà láti ṣe kí ni? Book of Psalm 149, ó sọ pé kẹ́ kó àwọn ọba wọn, kẹ́ kó wọn lẹ́rú, kẹ́ dè àwọn ìjòyè wọn, gbogbo wọn kẹ́ fi chain, kẹ́ fi dè wọ́n pa. Kì í ṣe nípa pé kẹ́ lọ bá wọn. Ọlọ́run pé spiritually, pẹ̀lú àdúrà, pẹ̀lú àwẹ̀. Nítorí pé ẹ máa rí pé Book of Revelation, gbogbo àwọn bàbá bàbá wa, àwọn apostles tí wọ́n ti pa, wọ́n bẹ̀rẹ̀ sí ní kígbe pé, "Olúwa, ìgbà wo ni wàá ṣe ìdájọ́ fún gbogbo àwọn orílẹ̀-èdè tó pa wá ń pakúpa yìí?" Ọlọ́run sọ pé kí wọ́n ní sùúrù dìgbà tí wọ́n máa fi pa àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn bí dìgbà tán máa fi ìdájọ́, dìgbà tán máa fi àwọn èèyàn yìí, dìgbà tán máa fi pa àwọn tó kù tán fẹ́ pa. Ṣùgbọ́n nínú ìwé mọ́ Ọlọ́run sọ pé, ìwé mọ́ sọ pé Ọlọ́run wá pé áńgẹ́lì kan láti lọ mú eérú láti ibi pẹpẹ pẹ̀lú péréyà àwọn èèyàn tó ti kú, kó wá dà sórí èdè ayé. Ó mìíràn pé Gbogbo prayer tí àwọn ọmọ Ísírẹ́lì ti ń ṣe àyànfẹ́ ní ìsìn bá bẹ̀rẹ̀ sí ní gbà lórí àwọn orílẹ̀-èdè, àsìkò tí Ọlọ́run máa mú ṣẹ ní, nítorí pé àsìkò ìtúsílẹ̀ ni. Nítorí ẹ̀ ló ṣe ó ṣe pàtàkì pé ká mọ ọmọ ẹni tá a jẹ́, nítorí pé nínú ẹni tó jẹ́ níbẹ̀ ni agbára ẹ wà. Nínú ẹni tó jẹ́ níbẹ̀ ni àmì òróró tọ̀rọ̀ fi yẹn ẹ́ wà. Níbi ẹnu ẹni tó jẹ́ níbẹ̀ ló ti máa mọ̀ pé ah ah, mi máa ń ṣe ẹrú ọmọọba ẹni tó ń pàṣẹ, tó yẹ pàṣẹ tó bá pa òun làwọn orílẹ̀-èdè wọn máa tẹ̀lé. Mo sọ fún yín, àṣẹ tẹ́ bá nawọ́ sí ilé ọba wọn àbí ilé ìjọ wọn, iye wọn, ilékílé tí wọ́n bá ń gbé, kẹ́ ẹ sọ pé lórúkọ Jésù ẹni tó kú fún Ísírẹ́lì, wípé nǹkan tẹ́ fẹ́ kó ṣẹlẹ̀ sí wọn nìyí. Mo ń sọ fún yín pé nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn fún gbogbo àwọn ọmọ Júdà, ọmọ Ísírẹ́lì jákèjádò orílẹ̀ ayé. Kẹ́ẹ̀kan gbé àwòrán lé wọn síwájú yín lásán. Bó jẹ́ nu ẹ̀ ń wò wọ́n nu kọ̀ǹpútà ní o, lórí YouTube, anywhere ní o, kẹ́ẹ̀kan nawọ́ sí ilé yẹn, kẹ́ẹ̀ lọ́kọ̀ àwọn èèyàn tó kó wa lẹ́rù yìí, nǹkan tẹ́ fẹ́ kó ṣẹlẹ̀ ní lórúkọ Jésù Kristi, nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn, nítorí pé Jésù ló kú fún ẹ̀ṣẹ̀ wa láti wá tú wa sílẹ̀ lóko ẹrú, láti ṣe kíni, láti jọba lórí àwọn orílẹ̀-èdè. Nítorí ẹ̀ lọ́lọ́run ṣe ya orúkọ Jésù sí mímọ́, nítorí pé nípa ẹ̀ ní ìsìn tá a bá kígbe pé Ọlọ́run pé àní nǹkan tí mo fẹ́ ṣẹlẹ̀ sórí àwọn orílẹ̀-èdè, ọba wọn, ẹ̀yin ogun ọ̀run ẹ lọ kó wọn lẹ́rú, àwọn ìjòyè wọn, ẹ̀yin ogun ọ̀run ẹ lọ kó wọn lẹ́rú, àní gbogbo ẹ̀mí tán fi dè wá, kọ́lọ́run fi gbogbo ẹ̀mí kémi ẹ̀ bú. Àsìkò ìtúsílẹ̀ la wà. Ẹ má bẹ̀rù, ẹ má fòyà. Pẹ̀lú àwẹ̀, pẹ̀lú àdúrà, ẹ nawọ́ sí wọn, ẹ nawọ́ sáwòrán wọn, ẹ nawọ́ sáwòrán ilé wọn, ẹ nawọ́ sáwòrán pálásì wọn, ẹ nawọ́ sí ibikíbi tí wọ́n bá wà, kẹ́ pàṣẹ gẹ́gẹ́ bí ọmọ aláṣẹ. Àfi ìwọ tó bá mọ ẹni tó jẹ́ o, o ní onímọ̀ pé ọmọ aláṣẹ ni ẹ o. Ọlọ́run ti fún gbogbo Ísírẹ́lì ní àṣẹ, ọmọ Ísírẹ́lì. Ṣùgbọ́n ṣé pẹ̀lú ẹ̀sìn àjòjì la fẹ́ fi pàṣẹ? Àwa ni ọmọ Isaac, àwa ni ọmọ Abraham, Isaac, Jacob. A gbọ́dọ̀ di ẹyọ kan, ká gbá gbogbo àwọn orílẹ̀-èdè, ká gbá gbogbo àwọn ẹ̀sìn àjòjì dànù, ká pàṣẹ lórúkọ Jésù nípa Ọlọ́run tó yan àwọn báyìí. Ẹni bá fẹ́ gbàdúrà kó dán wò. Mò ń sọ wípé Ọlọ́run tó yan àwọn bàbá bàbá wa Abraham, Isaac, Jacob, ẹ bá ṣe pé kò sórúkọ orílẹ̀-èdè mi, Abraham, Isaac, Jacob, tó yan àwọ̀ ẹ̀yà 12, tó yan Jésù Kristi láti wá kú fún ẹ̀ṣẹ̀ wa, ìpẹ́ ń pàṣẹ lórúkọ Jésù yẹn pé nǹkan tẹ́ fẹ́ kó ṣẹ nìyí. Mò ń sọ fún yín pé nǹkan tẹ́ ẹ tọrọ fún yẹn ló máa ṣẹ lórí àwọn orílẹ̀-èdè yẹn. So ó ṣe pàtàkì fún wa. Petition tí wọ́n fẹ́ ká sign, ká lọ sign yẹn ní kíákíá, ní kíákíá. Ó ṣe pàtàkì. Àwọn orílẹ̀-èdè, Ọlọ́run ti sọ òpin àwọn orílẹ̀-èdè la wà, òpin àwọn orílẹ̀-èdè la wà. So kò nídìí ká bẹ̀rù anything. Petition yẹn ká tọ́ bọ̀wé. Ọlọ́run fẹ́ gbé Yorùbá dìde pẹ̀lú ògo ńlá, ògo tó jẹ́ pé ìwé mọ̀ pé kò sí orílẹ̀-èdè kan tó tún máa lè jọba lórí wa mọ́ láíláí. Gbogbo eléyìí ni àwọn orílẹ̀-èdè yìí mọ̀, tó yẹ pé wọn ò fẹ́ ká jí dìde, á ṣìnà ni. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé àsìkò tá a máa jí, àsìkò yẹn la wà. Ẹ jẹ́ ká lọ sí Book of Ezekiel, kí n sáré ka nǹkan tó lọ́n sọ ní Book of Ezekiel. Book of Ezekiel chapter 20. Bọ́lọ̀ ṣe paláṣẹ pé a gbọ́dọ̀ padà sí òfin tó ń fún wa. Kí òun ṣe kí ni? Òfin ìmọ́lẹ̀ ni, kì í ṣe òfin tó lè múni ṣìnà. Ẹ máa rí pé tá a bá padà sáwọn òfin, automatically a máa gba gbogbo agbára tán gbà lọ́wọ́ wa. Nítorí pé kí ni? Àwọn orílẹ̀-èdè ti da èdì sí àárín wa. Àwọn èdì yẹn wọ́n dàgbà bí jíjẹ, Gbabi mímu, gbabi medication, gba gbogbo àwọn program burúkú tó ń fi fún yín lórí TV. TV tó ń wà wájú yín yẹn, ó láwọn program tẹ́ ẹ̀ gbọ́dọ̀ jẹ́ kí àwọn ọmọ yín wò, nítorí pé ẹ̀mí ni gbogbo kinní yẹn. Ọmọ mi, orí TV ló ti mú character tó fẹ́ jẹ́ láyé. Ọmọ mi, orí TV ló ti yan ìpín tiẹ̀. Ẹ kàn máa rí pé all of a sudden ó bẹ̀rẹ̀ sí ní behave strange. Ìdí rèé táwọn orílẹ̀-èdè tó ń fi wọ tẹ́ bá wò, wọ́n ti wọnú Yorùbá film, Nollywood. Ẹ máa wo àwọn actors and actresses yẹn, ẹ máa rí pé wọ́n máa ń ṣe sign àwọn ọwọ́ kan, ọwọ́ èṣù, ọwọ́ goat of Mendes. Ẹ máa wò wọ́n dáadáa. Gbogbo àwọn actor Ọ̀dúnlàdé ń ṣe, ọ̀pọ̀lọpọ̀ wọn ń ṣe, nítorí pé kí ni? Àwọn orílẹ̀-èdè yìí wọ́n ti wá láti wọ́n ti bẹ̀rẹ̀ sí ń lo àwọn actors and actresses. Ẹ wò báwọn àwọn obìnrin wa ṣe máa ń dress nínú movie. Kì í ṣe àwọn ló ń purposely dress báyẹn o. Àwọn orílẹ̀-èdè ti wọnú fíìmù wa tó yẹ pé àwọn èèyàn wa tó wà lọ́dọ̀ wọn, wọ́n rán sí wa. Àwọn èèyàn wa ṣe kí ni? Wọ́n wá láti Amẹ́ríkà, London, France, Germany. Wọ́n á ṣe àwọn pé owó pọ̀ lọ́wọ́ wọn, wọ́n wá mú owó, wọ́n máa fi entice àwọn actors and actresses yìí, débi pé àwọn yẹn náà máa wọ aṣọ, wọ́n máa polówó ikú fún àwọn ìran wọn. Ṣé wọn pé ọmọ mi, orí TV ló ti wò bó ṣe máa dress. Ó kàn rí ọ̀kan lára àwọn Nollywood àbí àwọn òyìnbó, ó kàn rí bó ṣe ń dress, òun náà dẹ̀ pick pé báyìí ni mo ṣe fẹ́ jẹ́, nítorí pé ẹ̀mí ni wọ́n fi ń ṣe gbogbo kinní yẹn. Àwọn gangan mọ̀ pé tí àwọn bá báwọn ṣe ń gbé ẹ̀mí yẹn síwájú yín, ẹ̀mí yẹn ọ̀pọ̀lọpọ̀ tó máa tẹ́mi yẹn máa wọnú ẹ̀, wọ́n ti mọ̀ wọ́n. So nǹkan tó máa ṣe ni pé advertisement, repetition of advertisement, ẹ máa rí i pé ó máa di nǹkan tó ń wọnú ọpọlọ. Ẹ̀mí ni gbogbo ẹ̀. Kí ni ìwé mọ̀ pé by thy sorcery, wọ́n ti ṣe research, wọ́n ti calculate nǹkan tí brain lè assimilate, wọ́n ti calculate iye ìgbà tí wọ́n lè parọ́ fún ẹ. Téèyàn wọ́n sọ pé téèyàn bá parọ́, tó ń repeat irọ́, tó ń repeat irọ́, irọ́ yẹn máa di òótọ́ mọ́yàn lára, ó máa di òótọ́ mọ́yàn nú ẹ̀mí. Gbogbo research yẹn wọ́n ti ṣe. Wọ́n wá ṣe kí ni? Wọ́n wá papọ̀ pẹ̀lú ẹ̀mí burúkú. Nítorí ẹ̀rẹ̀ ṣe láwọn ọmọ wa, kí ni wọ́n ń wò? Ohun kan tí wọ́n ń wò lórí TV òun ni wọ́n ń jẹ́. Ìwọ́n wọ́n sọ pé as a man thinketh, so he is. As a man thinketh, so he is. Wọ́n pé bí èèyàn ṣe ń ronú, bẹ́ẹ̀ náà ló ṣe ń jẹ́. So nǹkan tí èèyàn assimilate every day, ó máa di nǹkan tó ń wọnú yàn, tó yẹ pé ẹ̀mí yàn bẹ̀rẹ̀ sí ní repeat ẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní repeat ẹ̀, ó bẹ̀rẹ̀ sí. Nítorí ẹ̀ ni ẹ máa rí pé àwọn orin burúkú tó ń kọ yìí, tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní gbọ́n gbogbo gbà, á di ohun tó jẹ́ pé tó bá kúnlẹ̀, tó bá lọ pé ó fẹ́ gbàdúrà, èṣù máa gbé orin yẹn wá sórí ẹ láti block àdúrà tó fẹ́ gbà. Tó bá kúnlẹ̀, tó bá fẹ́ gbàdúrà, èṣù á gbé orin yẹn wá, á jam àdúrà tó fẹ́ gbà yẹn, nítorí pé kí ni? Ẹ̀mí yẹn ti wọnú ara lọ. Àsìkò tá a wà yìí nìsín, àsìkò ìtúsílẹ̀ ni fún wa, fún àwa tá a bá gbọ́ tá a sin. A gbọ́dọ̀ sin Jésù ẹni tọ́lọ́run yàn. Kò sí Muslim, kò sí àwọn Roman Catholic, gbogbo ẹ̀sìn tá ń pè ní Christian lọ́jọ́ sí, Roman Catholic gbogbo ẹ̀. Àwọn bàbá bàbá wa gangan ló ṣe original Christian. Àwọn tó jẹ́ Muslim lénìí, bàbá bàbá wọn original Christian ni wọ́n ṣe, nítorí pé Christianity, àwọn bàbá wa ti ṣe Christianity 600 years káwọn kí Muslim tó wọ́n tó dá Muslim sílẹ̀. Question tí ẹ máa béèrè nìyẹn pé ẹ̀sìn wo ni àwọn bàbá bàbá mi ṣe 600 years wọ́n tó dá Muslim sílẹ̀? Ẹ̀sìn Christian. Àwọn ni ọmọlẹ́yìn Jésù. Kí ló dé ní ìsìn àwa ọmọ àyànfẹ́? Arabu gbé tiẹ̀ wá gbà, àwọn Roman Catholic wọ́n gbé tiwọn wá gbà. Christian ni wá, ṣùgbọ́n original Christian, ọmọlẹ́yìn Jésù la máa pera wa. Àwa ni ọmọlẹ́yìn Jésù. À ń ṣe Roman Catholic ẹ̀, gbogbo ẹ̀sìn tán dá sílẹ̀ ní ìsìn.
Ẹ jẹ́ kí n ka Book of Ezekiel kí n fi parí. But I said unto their children in the wilderness, eléyìí lọ́nà sọ fún wa gbàtà wà láginjù, walk ye not in the statutes of your fathers. Ẹ má rìn lọ́nà àwọn bàbá bàbá yín tó dẹ́ṣẹ̀. Ṣẹ́gbọ́n mo lọ́pẹ́ ẹ̀ṣẹ̀ bàbá wa ló sọ wá sóko ẹrú. Neither observe their judgments. Ẹ má ṣe ronú bí wọ́n ṣe ń ronú, ẹ má judge bí wọ́n ṣe ń judge. Wọ́n ń wo àwọn orílẹ̀-èdè àjòjì, wọ́n fi ń judge. Nor defile yourself with their idols. Ṣẹ́rí nǹkan tẹ́ ń pè ń ṣẹ̀ṣe, àwọn ní òrìṣà tó kó jẹ́ àjẹ wa. Ṣẹ́gbọ́n àwọn bàbá bàbá wa wọ́n ń ṣe kí ni? Idols. They were worshiping idols. Lẹ́yìn òfin tọ́lọ́run fún Moses pé kó fi fún wa, wọ́n ń ṣe kí ni? Wọ́n ń sin òrìṣà. Òun lẹ́ ń pè ní ṣẹ̀ṣe. Kò àwọn ọmọ Israẹli ń ṣe ìṣẹ̀ṣe. Ẹ má jẹ́ káwọn èèyàn tàn yín. Ẹ̀yin tẹ́ ń sọ pé ṣẹ́rí, Jésù ti ṣe ó ti ó ti Jésù ti dájọ́ ọ pé if you confess me before men, I will confess you before my Father in heaven. But if you deny me before men, I will also deny you before my Father in heaven. Meaning pé inú iná àìjó òkú lẹ́ni yẹn ń lọ, nítorí pé òun mò tọ́. O fẹ́ kí àwọn tó ń ṣe ìṣẹ̀ṣe, ò fẹ́ kí wọ́n bínú, so o sòótọ́ fún wọn. Ọgbẹ́ gbogbo wa náà Ọlọ́run là ń sìn, gbogbo wa ò sin Ọlọ́run. Ẹ má yẹ ká parọ́ fúnra wa. Òun deny Jésù Kristi nìyẹn, òun deny Ọlọ́run. Ọlọ́run sọ pé ìwọ kò gbọdọ̀ foríba fún òrékèrè, ìwọ kò gbọdọ̀ ṣe èrèkèrè fún ara rẹ. Wọ́n ya picture Caesar Borgia, wọ́n pè ní Jésù fún yín, wọ́n gbé síwájú yín, òun forí balẹ̀, èrèkèrè nìyẹn. Ìwọ tó sọ pé òun lọ sí Mẹ́kà, òun forí balẹ̀ fún òkúta, èrèkèrè. Ọmọ Jacob dẹ̀ ni ẹ́, òun ṣe ọmọ Ishmaeli, òun ṣe ìran òyìnbó. Ẹ wá ń sin òrìṣà méjì. Àwa ni ọmọlẹ́yìn Jésù tó yẹ pé nígbà tí wọ́n ti pa àwọn bàbá bàbá wa, òun ni wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé ẹ̀sìn tuntun yìí dé. Ẹ sọ fún Árábù kó padà sófin Moses. Ṣebí àwọn Árábù máa ń sọ̀rọ̀ nípa Moses. Ẹ sọ fún wọn pé ó yá, kí ló dé tẹ̀ ṣe padà sí òfin tí Ọlọ́run fún Mósè? Wọ́n máa sá mọ́ yín lọ́wọ́ ni, wọ́n máa yí mọ́ yín lọ́wọ́. Ẹ sọ fún àwọn òyìnbó tó gbé tán rí pákéjì ẹ̀sìn wa ipò yá, ẹ padà sí òfin Moses. Wọ́n máa sá mọ́ yín lọ́wọ́ nítorí pé kíni, kì í ṣe ìran wọn. Àwọn méjì wọ́n wà lára tó parapọ̀ pé let us cut them off from being a nation, that the name of Israel, our name, may be no more in remembrance. Psalm 83, Psalm 83 ẹ̀ka. Àwọn méjì wà lára wọn pẹ̀lú àwọn Chinese, pẹ̀lú àwọn Japanese, gbogbo wọn ló wọ́n jọ parapọ̀ ni. Let us cut them off from being a nation, that the name of Israel may be no more in remembrance. Kí làwọn strategy tí wọ́n lò tí wọ́n fi kọ́ tiwa? Ó ní pé kí wọ́n gbé ẹ̀sìn èyí tó yàtọ̀ sí ti Moses, kí wọ́n gbé wá, kí wọ́n rí package gbogbo ẹ̀ fún wa. Ẹ sọ fún àwọn méjèèjì, Arab, Roman, àwọn òyìnbó tó gbé Roman Catholic, ẹ sọ pé káwọn méjèèjì padà sí òfin àwọn bàbá tiwa, òfin Moses. Ẹ máa rí pé wọ́n máa sá mọ́ yín lọ́wọ́ ni. Meanwhile, ibi tẹ́ máa ti mọ̀ pé wọ́n rí package gbogbo ẹ̀ fún yín ni o. Meanwhile, tẹ́ bá gbé Quran, Quran sọ gbogbo ìtàn tí Quran sọ ni ó ń sọ̀rọ̀ ìtàn Moses ni, ìtàn Abraham ni. Ẹ máa rí ibìkan tí àwọn Muslim, àwọn Arab yọ kúrò nínú Quran tí wọ́n fi sí dáadáa. Isaac ni Ọlọ́run yàn, Ọlọ́run yan Ishmael. Ẹ máa rí pé wọ́n ní àti dárúkọ Isaac máa ń le, nítorí pé Isaac bàbá tiwa, àbí Isaac ló bí bàbá tiwa Jacob tó bí ẹ̀yà 12. Ẹ máa rí pé àwọn náà tún lè pàkéjì. Àwọn òyìnbó náà gbà tí wọ́n ṣe kí ni, wọ́n farapamọ́, wọn pera wọn ní Ísọ̀, ìran Ídọ́mù, nítorí pé wọ́n mọ̀ pé ìran Ísọ̀ ló ń pa àwọn bàbá bàbá wa, òun ló ń lé àwọn bàbá bàbá wa ká tó ń pa wọ́n. Ẹ máa rí pé ṣàṣà lòyìnbó tó máa sọ fún òun ní Ísọ̀. Ẹ béèrè lọ́wọ́ wọn pé kí ló dé tó ṣe Kí ló dé tí wọ́n ṣe ń farapamọ́ pa àwọn ní ìran Esau, àwọn ní ìran Edomite? Kí ló dé tí wọ́n ṣe ń farapamọ́ pa àwọn ní ìran Amalek, àwọn Amalekite? Nítorí pé àwọn ní Roman Empire, àwọn ní European Union, àwọn ló wà bẹ́ẹ̀ dè ní, àwọn ló ti ń kó wa lẹ́rú látẹ̀yìnwá, àwọn ló ti wá invade wa lórí ilẹ̀ Israeli, àwọn ló jẹ́ ká migrate kúrò lórí ilẹ̀ Israeli. Àwọn ní ìran Esau, ìran Edom. Ara ìdí tí wọ́n ṣe ń farapamọ́ nìyẹn. Kí ni Ọlọ́run wá sọ fún wa ní Book of Ezekiel? "But I said unto their children," àwa nìyẹn o, in the wilderness, àwọn bàbá wa ní wilderness, "Walk not in the statutes of your fathers, neither observe their judgments, nor defile yourself with their idols." Pẹ̀lú ìṣẹ̀ṣe tẹ́tọ́ yẹ pé ẹ̀ ń tepo, ẹ̀ ń tepo sígi, ẹ̀ ń tepo síni, ẹ̀ ń tepo sọ́pẹ̀. Irọ́ wọn iṣẹ́ rí ẹni tí ò bá fẹ́ kẹ́ ẹ rọrùn wọ̀. Olóń sọ fún yín pé gbogbo ìṣẹ̀ṣe, gbogbo ẹ̀. Yorùbá Nation, a fẹ́ tún Yorùbá Nation, kì í ṣe Yorùbá la fẹ́ tún bí. Ọlọ́run fẹ́ tún Israẹli bí. So tá a bá fẹ́ ṣe Yorùbá Nation, a fẹ́ ṣe lórí ìmọ́tótó, ìmọ̀ Ọlọ́run, kì í ṣe ìmọ̀ tí èṣù. A sọ̀rọ̀ nípa ẹ̀sìn, ọmọ èèyàn kan ni wá. Mi sọ̀rọ̀ nípa Muslim, Christian, kò sí nǹkan tó kàn mí pa Arab àti àwọn Roman Catholic. Àwa ni ìran Abraham, Isaac, Jacob. Àwa ni ìran Judah, ọmọ Yorùbá Judah. Àwa ni Jésù wa kú fún. Àwa ni gangan the original ọmọlẹ́yìn Jésù. Èèyàn dúdú ni Jésù, kì í ṣe èèyàn funfun, kì í ṣe Arab, kì í ṣe Chinese, kì í ṣe India, kì í ṣe Japanese. Àwa gangan ló kú fún. So Ọlọ́run wọ̀nù wá pé ká má rìn ní ọ̀nà táwọn bàbá wa ti rìn. Ẹ jọ, ẹ̀yin tẹ́ ń ṣe ìṣẹ̀ṣe, mi bá yín jà, mi bá yín ṣe nǹkan, ṣùgbọ́n tí n bá sọ fún yín, ó mi pé mi nǹkan tí mo ń ṣe ni pé mi confess Jésù Kristi mí ní ẹ̀ nìyẹn. Tí n bá sọ fún yín pé ọ̀nà tẹ́ ń gbà kì í ṣe ọ̀nà, ó mi pé mi confess Jésù Kristi. Jésù sọ pé òun náà ò ní confess wa tá a bá sọ òótọ́. Má sá sẹ́yìn irọ́ pé mi fẹ́ jẹ́ kí àwọn oníṣẹ̀ṣe bínú. A sọ̀rọ̀ nípa ìṣẹ̀ṣe Yorùbá Nation ní ìsìn, ṣùgbọ́n a fẹ́ bí orílẹ̀-èdè tuntun, a gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe ètò. Orí òfin wo la fẹ́ gbé sí? Orí òfin tí Ọlọ́run fún Moses. Òfin yẹn, ẹ máa rí pé ìwé mọ́ pé òfin Ọlọ́run wà grievous. Kí ló ṣe? Ìmọ́lẹ̀ láti tọ́ wa sọ́nà ni. Àwa tá a fẹ́ ṣe òfin lórílẹ̀‐èdè Yorùbá, ẹ gbé ara mission yín ni pé ẹ gbé ìwé mímọ́. Àwọn òyìnbó gan tí í ṣe ìran Jacob, ìran wa, ṣé àmọ́ pé ìwé mímọ́ ni wọ́n gbé tí wọ́n fi kọ gbogbo òfin wọn. Ẹ̀yin àwa tá ń pe lawmaker, a gbọ́dọ̀ gbé ìwé mímọ́. A máa kọ́kọ́ study ẹ̀ from the beginning to the end. Ẹ máa wo àwọn òfin, báwo la ṣe fẹ́, àwọn òfin wo, àwọn òfin tá a máa lò. Gbogbo òfin tá a máa lò ti wà nù ìwé mímọ́. Nǹkan táwọn òyìnbó náà ṣe nìyẹn láti gbé orílẹ̀-èdè dó. Wọ́n lọ ọgbọ́n àlùmọ̀kọ́ fún wa o, ṣùgbọ́n kí ni wọ́n ṣe? Wọ́n gbé àwọn student wọn dìde wípé ìwé mímọ́ ni, ẹ go through ẹ̀. Ọ̀nà wo la máa lò? Àwọn kan kí la máa lò nínú àwọn kan tó fẹ́ lò? Wọ́n ti lo àwọn strategy tó máa fi bá wa jà. Nínú ìwé mímọ́ wọ́n ti ka gbogbo ẹ̀, nítorí pé wọ́n lọ kàwé mọ́, wọ́n rí i pé ìgbà tí ìgbà tá a bá dẹ́ṣẹ̀, ìgbà yẹn ni Ọlọ́run máa ń ṣe kí ni, ó máa ń fìyà jẹ wá. Kí ni wọ́n wá ṣe? Wọ́n wá bẹ̀rẹ̀ sí í da gbogbo abomination wá sórílẹ̀-èdè wa: aṣọ burúkú, oògùn burúkú, oúnjẹ burúkú, gbogbo tó jẹ́ pé ẹ máa fi ṣìnà pátápátá. Ẹ wo gbogbo àwọn ọmọ wa, orí generation mélòó la ti fẹ́ stop gbogbo nǹkan tó ṣẹlẹ̀? Tá a bá fẹ́ stop ẹ̀ ní ìsìn, Yorùbá Nation, ẹ̀yin tẹ́ ń ṣe law, ẹ gbọ́dọ̀ lọ gbé ìwé mímọ́. Tẹ́ ẹ bá ka ìwé mímọ́, tẹ́ ẹ kàn fẹ́ forí ṣe, ẹ gbàgbé ẹ̀, ẹ tí ì mọ nǹkan tẹ́ ń ṣe nìyẹn. Àwa tá a fẹ́ ṣe òfin, lọ́ọ̀yà, ṣé ẹ mọ̀ pé Jésù fi àwọn lọ́ọ̀yà gégùn nínú ìwé mímọ́? Ṣùgbọ́n àwa ní ìsìn a fẹ́ jẹ́ ọmọ ègún, a fẹ́ ṣe bí Ọlọ́run ṣe sọ gangan. Ó ní pé gbogbo àwọn lawmaker tó ń ṣe òfin, Ẹ máa gbé ìwé mímọ́, ẹ máa go through ẹ̀. Báwo ni a ṣe fẹ́ preserve àwọn ọmọ wa tó ń ṣe obìnrin? Báwo la ṣe fẹ́ keep wọn kan tó yẹ pé wọ́n máa wà ní virgin tí wọ́n máa fi délé ọkọ? Nítorí pé virginity wọn ni ohun tó máa fi pilot glory ọkọ wọn. Ṣùgbọ́n gbà tí wọ́n bá ti ta virginity wọn kan tó délé ọkọ, wọ́n á tún wá ṣe kí ni? Wọ́n á tún gba ègún ìdílé látọ̀ ọ̀dọ̀ ọkùnrin oríṣiríṣi. Ṣé àwọn pé wàhálà tó ń lọ ní ọ̀dọ̀ ọkùnrin àtobìnrin lọ́jọ́ tòní? Obìnrin míì ti fi orí gba ègún ìdílé láti ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, gbogbo ọkùnrin tó ti bá sùn, nítorí pé kò sí ẹ̀dá alààyè tó wà láyé tí ò ní ègún ìdílé. So ńgbà tó bọ́kùnrin sùn, ó gbọ́ ègún ìdílé orí ẹ̀. Ó bọ́kùnrin ilé sùn, ó gbọ́ ègún ìdílé orí ẹ̀. Ó bọ́kùnrin ilé sùn, ó gbọ́ ègún ìdílé orí ẹ̀. Ó wá mú gbogbo ògún ìdílé yẹn, ó wá lọ dà sórí ọkùnrin kan. Ẹ wá ń kígbe kò sóúnjẹ, kò sí mímu, àwọn ọmọ ń ṣàìsàn. Kí ló dé tí ọmọ fi ní wárápá? Kí ló dé tí ọmọ fi sick? Ǹjẹ́ o rántí gbogbo ọkùnrin tó bẹ́ẹ̀ sùn, gbogbo ẹ̀mí burúkú tó ti fara kọ́? Àwọn orílẹ̀-èdè àjòjì ńkọ́? Àwọn yẹn ló le jù. Àwọn orílẹ̀-èdè àjòjì tó ti bá gbogbo àwọn ọmọbìnrin wa sùn, nǹkan burúkú wọn gbé sí wọn lára. Ọlọ́run dáríjì mi o. Ẹ gbọ́dọ̀ ló máa tọrọ fún kínni? Àwẹ̀ àti àdúrà. Ọlọ́run sọ pé this one goes not except by fasting and prayer. Gbogbo àwọn obìnrin wa tó ti bá àwọn orílẹ̀-èdè àjòjì lò pọ̀, láti fọra yín mọ́, àwẹ̀ àtàdúrà, ẹ máa gbàdúrà pé k'Ọlọ́run fọ̀ yín mọ́. Gbogbo ẹ̀mí tí wọ́n ti gbé sí yín lára, k'Ọlọ́run gbàdànù. Àsìkò túsílẹ̀ la wà yìí. K'Ọlọ́run máa gbọ́ pẹ̀lú àwẹ̀, pẹ̀lú àdúrà, Ọlọ́run máa gbọ́. Ẹ sọ gbogbo àwọn ẹ̀mí burúkú, nítorí pé àwọn orílẹ̀-èdè yìí ṣe rí ẹ̀mí ní hierarchy of position. Àwọn ẹ̀mí kan wà tó yẹ kí wọ́n lè farapamọ́ fún ẹ̀mí míì kó má rí àwọn. Bẹ́ẹ̀ làwọn orílẹ̀-èdè ṣe farapamọ́ tó yẹ pé ẹ̀ lè tí wọ́n bá ń ṣiṣẹ́ bí yẹn ẹ̀ ní mọ̀. Wọ́n ti farapamọ́. Orí èèyàn funfun, èèyàn dúdú kọ́lù ẹ̀ ló dáa jù. Ṣùgbọ́n orí funfun, orí India, orí àbí orí Chinese sọ pé ah no, nítorí pé ò tí ì lajú ni. Nítorí pé àwọn ní nǹkan kan tó nǹkan mísì lọ́dọ̀ tiwọn, nǹkan ò mísì lọ́dọ̀ tiẹ̀. Ìwọ lè dúró sínú òrùn kó fara gbòòrùn, kó fara ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n àwọn tó bá dúró sínú òrùn nísìn, ara yẹn èmi máa ní skin cancer. Kí ló sọ fún yín yẹn? Ó mọ̀ pé kì í ṣe original àwọ̀ tọ́lọ́run dá nìyẹn, nǹkan kan mísì ń bẹ̀ ni. Kí ló dé tí colour yẹn ṣe wà ń bẹ̀? Àmì náà ni bí àmì ṣe wà lára Cain. Ṣé ọgbọ́n náà fàmì sí Cain lára fún iṣẹ́ burúkú tó ń ṣe? Ta ló ń ṣiṣẹ́ burúkú lórílẹ̀‐èdè ayé nìsín? Ṣé yàtọ̀ wà? Kò sí. Mi ìbú wọn, kì í ṣe gbogbo wọn. Àwọn tó bá gba Jésù nu wọn, tó sin Jésù tiwa, Black Messiah, tó ń confess, àwọn náà máa rí ìjọba Ọlọ́run o. Arabu tó bá confess Jésù Black Messiah as àṣẹ tó lọ ń pè ránṣẹ́ tó tọrọ, ó máa rí ìjọba o. Ṣùgbọ́n tó bá deny, ẹ má yẹn parọ́ fún yín. Ẹ mọ̀ pé ibi tọ́lọ̀ ṣe máa tì ìdájọ́ ayé nìyẹn. Ẹni tó ń deny kí wọ́n pè racism òní wọ́n ṣe sí wa, tó ń deny pé àwọn ìran wo, àwọn tó dàbí monkey, ẹ fi wọ́n lẹ̀, kò sí ìjọba fún wọn. Ìyẹn lásán, ọ̀rọ̀ tó tiẹ̀ ti ọ̀tà yẹn lásán pé monkey kò lè níjọba Ọlọ́run wọ̀. So màá ka Book of Ezekiel kí n parí ẹ̀. Notwithstanding, the children rebel against me. They walk not in my statutes, neither kept my commandments to do them. Which, ẹ máa gbọ́, òfin Ọlọ́run ni o, bọ́lọ̀ ṣe dá wa yàtọ̀ sí gbogbo orílẹ̀-èdè ní. Which if a man do, he shall even live in them. Ṣé gbọ́? Ọlọ́run sọ pé tá a bá pa àwọn òfin yìí mọ́, we shall live in the òfin. Meaning live ni pé gbogbo ìbùkún tó ti promise in Book of Deuteronomy from verse 1 to verse 14, Gbogbo ẹ̀ pátápátá ló máa padà wá sórí àwọn ọmọ Ísírẹ́lì. Màá ka verse 4, màá ka Ezekiel 20 verse 21 again. Notwithstanding the children, ó ní àwa ìran tèní, àwa ìran tèní ni o, rebelled, àṣekínni, akọ̀yìn sọ́lọ́run, against me. They walk not in my statutes, neither kept my judgments to do them, which if a man do, he shall even live in them. They polluted my Sabbath. Àmú ọjọ́ Saturday, ọjọ́ Sabbath, ọjọ́ tọ́lọ́ ń yà sí mọ́, ọjọ́ Sabbath, ọjọ́ Saturday. A gba ọjọ́ Sunday. Ṣé wọ́n fi tí wọ́n bá lọ pé wọ́n fi Saturday, wọ́n fi Sunday gba Saturday lọ́wọ́ yàn. Nǹkan tó mìíní ni o. Wọ́n fi Sunday gba Saturday lọ́wọ́ ẹ̀. Saturday òun ni ọjọ́ keje tọ́lọ́ ń yà sí mímọ́. Saturday òun ni ọjọ́ keje, 1, 2, 3, 4, 5, 6, 7, òun ni ọjọ́ keje tọ́lọ́ ń yà sí mímọ́. Ọjọ́ kìíní òun ni Sunday. Àwọn wá gbé ọjọ́ tí wọ́n ń sin òòrùn, Sunday, ọjọ́ òòrùn, wọ́n gbélé wa lọ́wọ́, wọ́n gba Saturday. Ẹ máa rí pé ọjọ́ Saturday wọ́n máa pollute ọjọ́ yẹn, wọ́n máa lọ sí disco. Ìgbà yẹn làwọn tó ń ṣe, àwọn ọkùnrin tó ń bára wọn sùn, obìnrin tó ń bára sùn, wọ́n máa lọ sí disco, wọ́n máa dọ̀tí ọjọ́ yẹn, ọjọ́ Olúwa, ọjọ́ Saturday. Tó bá di ọjọ́ oòrùn, ọjọ́ Sunday tí wọ́n ń sin òrìṣà, báwọn ṣe ń gba agbára lọ́wọ́ èṣù nìyẹn. Wọ́n wá sùn ní Sunday. Ṣé rí gbogbo wọ́n ṣe pollute Saturday yẹn? Ìgbà yẹn ni èṣù máa ń fún wọn ní agbára tiẹ̀, nítorí pé ìwọ tó bá fẹ́ gba agbára lọ́wọ́ èṣù, o gbọ́dọ̀ lòdì sí òfin Ọlọ́run. Ìgbà yẹn lẹ̀mí òkùnkùn máa wá, ló máa wá jọba nú èèyàn. Bí èèyàn ṣe ń gba agbára lọ́wọ́ èṣù nìyẹn. Wàá kùnà òfin Ọlọ́run, èṣù á wá sọ pé ẹ̀hẹ́n, nǹkan tí mo fẹ́ nì, ara yẹn mo fẹ́ fi ṣe bùgbé. Ìgbà yẹn làwọn á sùn, ìgbà yẹn làwọn gba gbogbo agbára èṣù. Agbára èṣù tó ń gbà yẹn, òun náà wọ́n tún wá fi ń jọba lẹ́yìn lórí ẹ̀yìn tó jẹ́ pé wọ́n gba Saturday lọ́wọ́ ẹ̀. Màá ka 21 again. Notwithstanding the children rebel against me, they walk not in my statutes, neither kept my judgments to do them, which if a man do, he shall even live in them. They polluted my Sabbath. Remember? Then I said, I will pour out my fury upon them. Eléyìí ibi tí punishment wa gbogbo punishment wa ti wá ní o. To accomplish my anger against them in the wilderness. Ṣé àwọn pé wilderness la wà? Gbogbo Africa tá a wà yìí, wilderness ni. East Africa wilderness ni. South Africa wilderness ni. South America wilderness ni. Nítorí pé gbogbo ìgbà tá a wà lórílẹ̀‐èdè Israel, kò séèyàn tó ń gbé gbogbo ibi tá a wà yìí tẹ́lẹ̀. I migrate wá ni. Nítorí ẹ̀ ni wọ́n ṣe ń pè wilderness. I migrate ní South America, I migrate lọ síbẹ̀ ni. So Ọlọ́run sọ pé to accomplish my anger against them in the wilderness, nevertheless I withdrew my hand and wrought for my name's sake, that it should not be polluted in the sight of the heathen, in whose sight I brought them forth. Wilderness tọ́nà sọ yẹn ní ìgbà táwa ní tá kúrò ní Egypt. I lifted up my hand unto them also in the wilderness, that I will scatter them, ẹ máa gbọ́ o, among the heathen. Ọlọ́run sọ pé mo máa fọ́n wa káàkiri gbogbo ayé. Ìdí tẹ̀ fi rí wa lórílẹ̀‐èdè Israel ní ìsìn nìyẹn. Ìdí tá a fi sí lórílẹ̀‐èdè Israel ní ìsìn, a wà scattered. A bẹ̀rẹ̀ sí ní form orílẹ̀‐èdè, a bẹ̀rẹ̀ sí ní form orílẹ̀‐èdè. Gbogbo wa, East Africa, West Africa, South Africa, àwọn tó ń kó lẹ́rú, àwọn South America tó ti wà ní, tó wà ní Nazareth, New Nation. Gbogbo wa bẹ̀rẹ̀ sí ní form new orílẹ̀-èdè, group, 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 tribe by tribe by tribe. So and disperse them through, ṣẹ́gbọ́, and disperse them through the countries. Plural lóró, through the countries. Bá a ṣe fọ́n káàkiri orílẹ̀-èdè ayé nìsín òní. So kí la ń sọ? Olúwa sọ pé ní Book of Ezekiel náà ni Ọlọ́run sọ pé ó máa rántí ìlérí tó ń ṣe fún Abraham, Isaac, Jacob.
Àsìkò ìrántí la wà yìí. Ọlọ́run sọ pé in the days of these kings, òun ni European Union, òun ló máa gbé ìjọba tí òun ló máa bẹ̀rẹ̀ sí ní create ìjọba tiwa. In the days of this king, Book of Daniel chapter 2 from 44, òun ló máa create ìjọba tiwa. Ìjọba tó wà lẹ́yìn ìsìn Yorùbá tá a fẹ́ create, àwa ní ìran Judah, ìran orílẹ̀-èdè Yorùbá ṣe pàtàkì. Petition tó yẹ ká sign, gbogbo nǹkan tí mo kà í ní ìsìn, ṣe rí pé kì í ṣe by chance orílẹ̀-èdè Yorùbá, by design, a little stone cut out of a mountain. Orílẹ̀-èdè kékeré tó ti orílẹ̀-èdè ńlá jáde, òun ni orílẹ̀-èdè Yorùbá tá ń kígbe. Ẹ sign petition, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tí ẹ ń gbọ́, àní tẹ́ ń gbọ́ ètò yìí, ẹ jọ̀ọ́, ẹ pín káàkiri orígun mẹ́rin àgbáyé, nítorí pé kí ni wọ́n ti manipulate YouTube channel tó yẹ pé wọ́n ń fẹ́ kí irú ohun tó máa jẹ́ káwọn èèyàn wá jí, wọ́n ń fẹ́ kó jáde. So nǹkan tó máa ń ṣe ni pé wọ́n ti mọ bọ́n ṣe ń tune àwọn YouTube channel. Tẹ́ bá wo YouTube channel mi, ẹ rí i pé wọ́n ti dáwọ́lé. Ẹ máa rí i pé tẹ́ bá wò, ẹ lè rí ju 12 views, 13 views, nítorí pé kí ni wọ́n mọ àwọn ohun tó máa jẹ́ káwọn ènìyàn jí dìde, àwọn ọmọ Israẹli jí dìde, torí pé gbogbo YouTube channel, TV station, radio station, àwọn ló ní gbogbo ẹ̀ pátápátá. So wọ́n mọ bọ́n ṣe ń filter àwọn nǹkan tó máa jẹ́ káwọn ọmọ Ọlọ́run kó jí dìde kúrò ní oko ẹrú. Wọ́n dẹ̀ fẹ́ YouTube channel mi 100% ní pé wọ́n ti manipulate ẹ̀. Tẹ́ bá wo YouTube channel ẹ máa rí pé ẹ lè rí ju 30 views, 10 views, 15 views. Wọ́n ti manipulate. Ẹ jọ, ẹ̀yin tẹ́ lè lo channel yín láti pín. Ọlọ́run sọ pé, "If you confess me before men, I will confess you before my Father in heaven." Confession mean pé ẹ gbọ́dọ̀ kígbe gospel yìí fún gbogbo àwọn tó ń sùn, àwọn èèyàn wa. Òun lèmi ti ṣe yìí. Ìpín tiyín ni pé ẹ bẹ̀rẹ̀. Ìwọ tó bá ní 800 viewers, send ẹ̀ sáwọn 800 viewers yẹn tó bá lè lò wọ́n. Orílẹ̀-èdè Yorùbá ni gbogbo ẹ̀ náà wà fún, nítorí pé Ọlọ́run sọ pé, "I will save the tent of Judah first." Àwa ni ọmọ Judah. Ògo ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún Ọlọ́run ẹ̀mọ́, bí ó ti wà láti tẹ̀kọ́ ṣe, ó ń bẹ ní ìsìn bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé ànípẹ̀kun. Àmín. Jehovah Jésù Kristi Olùmọ̀ọ́kì mímọ́ jùlọ, Ọlọ́run ológo mímọ́, ọlọ́lá gíga mímọ́ jùlọ, bàbá mímọ́, adúpẹ́ atọ́pẹ́dá, ìwọ ló ń fi ẹnu wa ṣe ọ̀rọ̀. Adúpẹ́ gbogbo rẹ̀ lórí wa, tẹ́ ọ gbọ́pẹ́ gbàyìn wa. Ọlọ́run, orílẹ̀-èdè Yorùbá náà ó ti ṣèlérí, ó sọ pé, "I will save the tent of Judah first." Ó sọ pé ìwọ yóò kọ́kọ́ tú orílẹ̀-èdè Judah, ìwọ yóò tú sílẹ̀. Àwa ọmọ Yorùbá ní ìran Judah, àti àwọn tó wà ní diaspora, àtàwọn tó wà ní West African countries yòókù, ẹ̀mí ọ̀run kò sọ wọ́n jí lórúkọ Kristi. Orílẹ̀-èdè Yorùbá yìí, ọ̀run kó má sinmi láì ṣe pé ó gbà fún wa. Ayé kó má sinmi láì ṣe pé àní orílẹ̀-èdè Yorùbá náà fi lélẹ̀. Ọlọ́run, mo fi àwọn tó jẹ́ aṣíwájú nínú ìjà náà lé ẹ lọ́wọ́: Professor Banji Akintoye, Sunday Adéyẹmọ Ìgbòho, Dúpẹ́ Onítìrí Abíọ́lá, àwọn gbogbo ẹ̀dá alààyè tó dúró tì wọ́n, àwọn ilé oko ìrìn àjò wọn, àwọn ohun gbogbo tó jẹ́ tiwọn, ọ̀run kó tì wọ́n lẹ́yìn láti ṣiṣẹ́ náà. Gbogbo ohun tó lè fẹ́ fa ìdíwọ́ ìdènà fún wọn, ọ̀run kó mú kúrò lọ́nà. Àní ẹ̀mí rẹ, idà ìṣẹ́gun rẹ, àwọn ogun ọ̀run, Holy Michael, Holy Gabriel, Holy Raphael, Holy Uriel, àní tí ikú, àìsàn, èṣù, ẹ̀míkẹ́mi ayé yóò rí tí kò ní lè dáwọ́lé wọn, tí kò ní lè dáwọ́lé ìyàwó, ọkọ, ohun gbogbo tó jẹ́ tiwọn, àní ní orúkọ Kristi, àní kó dúró tì wọ́n, kó dúró tì ohun gbogbo tó jẹ́ tiwọn. Gbogbo ohun tó bá nawọ́ sí nípa àní orílẹ̀-èdè Yorùbá náà tá a fẹ́ gbà, ó ní kí ọwọ́ wọn kó máa tó. Gbogbo ohun tó lè fẹ́ fa ìdíwọ́ ìdènà, ọ̀run kó mú kúrò lọ́nà.
Àní gbogbo iṣẹ́ ọwọ́ rẹ níbi gbogbo ìjọba rẹ kó máa yọ̀ mọ́ wọn, ire ni kó máa wá fún wọn, ire ni kó máa darí bá wọn. Àní wọ́n di aláṣẹ, àṣẹ tó ń bá pa tí kì bá ṣe fún ìbàjẹ́, òun ni kó máa ṣẹ. Àní mọ́ pàṣẹ nípa ọ̀rọ̀ Yorùbá láti gba orílẹ̀ Yorùbá náà, àṣẹ náà ni kó ṣẹ lórúkọ Kristi. Àní Olúwa Ọlọ́run mi, dúró tì wọ́n, ògo ọ̀run àní lórúkọ Kristi fi fún wọn. Olúwa mi, ọ̀run kó má dẹ̀yìn lẹ́yìn wọn, bùkún fún wọn, kó súre fún wọn. Olúwa Ọlọ́run mi, àní gbogbo Yorùbá jákèjádò orílẹ̀-èdè ayé, ẹ̀mí tí wọn yóò fi fìmọ̀ ṣọ̀kan láti dìde láti gba bẹ̀rẹ̀ orílẹ̀-èdè náà gbé wọ̀ wọ́n. Ọlọ́run mi, wọ́n sọ pé 5 million people là ń wá. Ọlọ́run mi, 5 million tún nǹkan kékeré níwájú rẹ̀, ìwọ lọ́ba tí ń ṣe wọn ìyanu. Àní gbogbo Yorùbá jákèjádò orílẹ̀-èdè ayé, ẹ̀mí tí wọn yóò fìmọ̀ ṣọ̀kan, àní tí wọn yóò tọwọ́ bọ̀wé petition náà lórúkọ Kristi gbé wọ̀ wọ́n. Gbogbo ohun tó lè fẹ́ dí wọn lọ́nà, mo kúrò lọ́nà. Gbogbo àwọn orílẹ̀-èdè tó kó wa lẹ́rú, gbogbo àwọn orílẹ̀-èdè tó lo ọgbọ́n àlùmọ̀kọ́ yìí tó fi ń jalè wa, jalè lé wa, jalè ẹ̀mí wa, ọ̀run kó sọ wọ́n di ẹrú fún wa, kán tún má gbèrè mọ́ níwájú wa lórúkọ Kristi. Àní gbogbo ibikíbi tọ́mọ Yorùbá bá wà, tí tẹríba káyé kó máa tẹríba fún wọn, àní kó máa báre pàdé. Àní ní orúkọ Kristi, ẹ̀mí rẹ̀ kó máa ṣe aṣíwájú alátìlẹ́yìn wọn. Ní orúkọ Kristi mo tọrọ, mo bẹ̀bẹ̀. Oore ọ̀fẹ́ tí Bàbá, tí Ọmọ, tí Ọlọ́run máa ṣolúwa kó bà léyìí tí mo tọrọ. Àmín, àmín, àmín lórúkọ Kristi. Hallelujah, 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 hallelujah. Ẹ jọ̀ọ́, àwọn bàbá wa Professor Banji Akíntóyè, Sunday Adéyẹmọ Ìgbòho, màmá wa Dúpẹ́ Onítìrí Abíọ́lá, ẹ paláṣẹ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe fẹ́ lórílẹ̀‐èdè Yorùbá, àṣẹ náà ni yóò ṣẹ ní orúkọ Jésù Kristi. Gẹ́gẹ́ mo ṣe sọ́sẹ̀, ẹ paláṣẹ, bó jẹ́ Amẹ́ríkà lẹ náwó sí, bó jẹ́ ìlúkìlú ló ní Europe lẹ náwó sí, gbogbo àwọn tó ń fa ìdíwọ́ ìdènà, àṣẹ tẹ́ bá pa lórí wọn ló máa ṣẹ. Orílẹ̀-èdè Yorùbá náà ti di tiwa ní orúkọ Kristi mo tọrọ ń bẹ̀bẹ̀. Àmín, àmín, àmín. Ó di ó dàbọ̀.
Jesus is coming back to free his people. Rejoice that Jesus is coming back to free his people. That Jesus is coming back to free his people. Rejoice that Jesus is coming.
Revelation chapter 1, 14 to 15. His head and his hairs were white like wool. Woolly hair texture is the hair texture of a black man, as white as snow, meaning glittering. And his eyes were as a flame of fire, means a very serious man. And his feet like unto fine brass, meaning is a man of complexion, brown in color, as if born in a furnace, that is very dark in complexion. And his voice like the sound of many waters.